Méjèèjì náà.
Yẹmí, èmi ìjẹ́ wa ń bí.
Àwa bá wọn mọ.
Ẹ̀yin méjèèjì ló ń bá wí.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
A ti gbọ́ o, mo mọ̀ pé gbélé gbọ́ là wà, a ti gbọ́ pé ti gbowó, owó tiwa àwọn afẹ́ wa gbà ń sìn.
Ẹ jọ̀ọ́, owó wo jàre?
Ṣé yìí ò mọ̀ ni pé bẹ́ẹ̀ ṣe ń yọ́ só àwa ń yọ́ gbọ́.
Jọ ń torí Ọlọ́run, ṣé mo kọkùnrin làwa ni?
Tọ́ba tiẹ̀ wá gbowó, táwa fẹ́ pín bó ṣe yẹ ká pín lẹ́tọ̀ọ́, tó dẹ̀ gbọ́ pa gbowó, ṣẹ́yìn obìnrin àtẹ̀yìntọ́ ilẹ̀ máa wá dùbú àwa lọ́nà ṣó yẹ ká já yín dùbú kókó tiwa ni.
Gbo àgùnbánirọ̀ àbí kí wọ́n pè ìwọ náà wò ní sùúrù tó bá fẹ́ jẹ́ kémi ṣe kiri náà fún ìwọ sórí èmi náà ó gbé dání wá láti irú ègún náà wá ni kó ṣe kíni kó farabalẹ̀ kó ṣe kíni kó gbé owó náà kalẹ̀.
Kújì rọpọpọ dúró ní tí kàn
Ṣé yìí ò mọ̀ wípé tí wọ́n bá bímọ nílẹ̀ yìí, tí wọ́n bá tí rí bí ọmọ.
Wọn àrè kọ́lọ́mọ náà kú ewu ọmọ náà.
Tí yóò bá fẹ́ rí ibi aláyé mo ní kò drop.
Ṣé lórí ọ̀rọ̀ owó tó fún wa lẹ́yìn sọ? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé gbádùn? Ṣé mo kọkùnrin làwa ni? Ṣé wọ́n pọ̀ sí ẹ nínú ni àbí òfin ara ẹ ló ń sọ jáde?
Ṣé èmi náà?
Ẹ yẹn.
Má ṣe kí dúró fún ìwọ àbí òkú.
Ìyẹ́kùn mi bàbá ìjà. Ìyẹ́kùn mi bàbá ìjà.
Gbé òwúrọ̀ jáde. Owó ọwọ́ rẹ̀. Jọ́wọ́ ẹgbẹ́ ìbúrò rẹ̀.
Ìwọ
Jáde.
Ìwọ ẹ̀kú.
Owó wàdà, owó wàdà, owó wàdà. Ẹ̀yà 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 ẹ̀yà
Àbíkẹ́ lógun o, Àbíkẹ́ gangan ni ogun o. Ọ̀rọ̀ ń bá rò máa rò fọ́, ẹ̀fọ́n ń bá rò máa jẹ̀kọ. Ohun ojú mi rí kòròkòrò mi ó mọ̀ wí fáyékáyé mu bàǹdà. Bí mo ṣe dúró kòròkòrò rèé o, n ò ròyìn fún mi o, kèsì pé wọ́n sì gbé mi rebẹ̀ o, n ò sì gbé wá lágbè sọ fún mi. Bí mo ṣe rí Àbíkẹ́ rè géńdé ọkùnrin méjì tó bá rí bábíkẹ́ bẹ̀rẹ̀ ní lẹ́wọ̀n mọ́lẹ̀ bí ẹni jápọ̀ ẹ̀wà mọ́lẹ̀. Bí ó ṣe wá gbìyànjú tó, ó sì nà wọ́n débi pé kódà ń gba àwọn ò lè mọ kódà kálukú wá gbòkú rẹ̀ lẹ́ẹ̀lẹ́. Obìnrin bìnrin nígbà tó obìnrin bìnrin bá wá rọgùn apá tọ́nà ọkùnrin tó tó báhùn. Ha! Ha! Àbíkẹ́ lógún o.
Lẹ́kan, ṣé ọ̀rọ̀ Àbíkẹ́ náà ló wá ló lanu tó kàn sọ bẹ́ẹ̀ yẹn? Àbíkẹ́ tó jẹ́ pé ẹni méjì ló lù lójú tiẹ̀, ó ti lu ẹni mẹ́jọ lójú tèmi rí, mẹ́jọ. Torí ẹ̀ kò yà mí lẹ́nu gbogbo èyí tó ń sọ yìí. Àbíkẹ́, Àbíkẹ́, kódà ọ̀rọ̀ ẹ̀ máa ń yà mí lẹ́nu débi pé mi ò mọ ibi tí ìyá àti bàbá ẹ̀ ti kú. Ó dá mi lójú, inú igbó ló ti sun oorun ọjọ́ tí Àbíkẹ́ fi wálé ayé, inú igbó ló máa ti sùn.
Ẹ wo bí jèrè. Ṣe rí Àbíkẹ́ ríyàn bá ṣe ni, ó lè ní bá ṣe ni. Àbíkẹ́ ní ọkùnrin méjì, ó lọkùnrin mẹ́ta. Wo bí tó bá bá èmi Àdùbí tó bá bá ń dánrú ẹ̀ wò, ìlú kìsàkìsà ti la.
Jẹ́ sọ fún ọ, kò jẹ́ Ìgè, kò jẹ́ Àdùbí jù bẹ́ẹ̀ lọ, tàbíkẹ́ bá ra ọmú àná àná ò lè dààmú.
Wo bí kádù ẹ Àbíkẹ́ kó má gbé sáárẹ̀ kọjá mọ́sálásí lọ́dọ̀ tèmi ni. Tó bá gbé kọjá mọ́sálásí, ìfẹ́ nà pa.
Wàá lù.
Àti pé bí ṣe ń wò wọ̀ gan, dájúdájú Àbíkẹ́ lè nà ó.
Mi ò lè kọjú.
Ẹ jẹ́ kó wá bá mi ná.
Mi ò lè kojú rẹ o. Mi ò lè. Lẹ́kan Lẹ́kan, bí wo ló dọ̀rọ̀ lẹ̀, a sì ń gbà mọ́ra wa lọ́wọ́ fèsì.
Kí ló dé fèsì lé ni?
Máa gbọ́.
Ẹ mọ̀ nǹkan. Kì í ṣe wípé èmi náà dìdí rò lọ bá àwọn ọ̀rọ̀ Àbíkẹ́ lèmi náà rò lọ.
Àbíkẹ́ ló tún rò.
Ọmọ ayòrò, ọmọ àṣewọtọ, ọmọ ojúlé kòkòkò, ọmọ adọ́kọ lójú àgbà akíyanrìn ọmọ dà sí. Dákun torí Ọlọ́run, èmi tí mo jẹ́ bàbá rẹ̀, ọdẹ ni mí, n ìbínú káàkiri. Ibi ẹ bá fẹ́ lẹ́mọ̀ sọ mi sọ ní mọ̀ ọ́ sọ. Níbo wá ni wọ́n sọ pé mo ti bí ọ? Ara yóò sì mọ̀ sọ pé bàbá rẹ̀ ní ọkọ, bàbá rẹ̀ ní ọkọ. Mo sì ń wí Àbíkẹ́ ọ̀gbà sí lẹ́nu, ọ̀gbà sí lẹ́nu. Ah, ìwọ lọ́tọ̀, ìwọ ni lósì, ìwọ lánàá, ìwọ lónìí bí ẹkún apọkọjẹ.
Bá mi, ṣé fẹ́ kí n gọ̀kú ni? Ẹ wo bóyá ṣe mí. Ẹ ṣé kí n gọ̀ títí títí kí ewúrẹ́ máa gba iṣu lọ́wọ́ mi?
Àbíkẹ́.
Bá mi, mi ò ní gbà.
Sórí Gbogbo tó o bá ti ń fi báàdì sínú, mo ti mọ̀ pé ó fẹ́ fa wàhálà ni.
Bá mi, mi ò ní gbà o.
Etí ẹ fi sí ọbẹ̀ yìí, mo mọ tí wọn náà ti fojú wọn rí.
Mi ò ṣe nǹkan kan, wọ́n pọ̀ lórí mi. Bá mi, wọ́n fìyà jẹ mí.
Àbíkẹ́, tọmọdé bá peku tó bá dá jẹ, tọpẹ yẹ tó tún dá jẹ, níjọ́ tó bá pààrọ̀ gidigba bàbá rẹ̀ ní gbé wà ọba.
Sẹ́mi kò gbé wá bá nìsín, èmi ní wọnú gbó lọ nìsín tí tò lọ́ mọ jáwé tí wọ́n mọ̀ fún ọ lágbo mu. Èwo ń wàhálà, dákun Ọlọ́run ní sí ọ ló ń wàhálà.
Mo ti gbọ́ yín.
O ti gbọ́ mi?
Mo ti gbọ́ yín.
Tó ní bá wọn jà?
Mo ti gbọ́ yín bá mi.
Gbogbo mo ti gbọ́ yín bá mi, mo ti gbọ́ yín bá mi.
Kí lẹ fẹ́ kí n sọ?
Ọ̀dà mo ti gbọ́. Tọ́ba ṣe pé mi mo bí ọmọ mọ̀ pé mo ti gbà sí lẹ́nu, ọmọ òsì ní kọ̀rọ̀ sí ìwọ náà lẹ́nu. Sọ gbọ́, dákun, àríkẹ́ríkẹ́, ọmọ ò ní kọ̀rọ̀ sí ìwọ náà lẹ́nu.
Àṣẹ bá mi. Àmọ́ ọba mi, ọmọ tèmi ò ní gọ̀ o.
Ẹ sọ pé kọ́ ọmọ rẹ̀ ọgọ́. Ìwọ lọ. Kí ni gbé nu ọmọ Àbíkẹ́ yìí o?
Ṣé ojú ń dùn wọ ni? Jọ̀dá mi lọ sójú ń dùn ẹ̀ jẹ́jẹ́ ẹ̀jẹ̀ mi ni mo lọ o, ó dé wàá fẹ́ gbẹ̀gbá mi.
Ilé mi náà.
Ẹ ìwọ.
Ló wá rí mi ló lè kí mi.
Jọ torí ẹ lọ sí wọn náà yà sínú owó ni kémi rí wọ, ìwọ pín níṣì kémi kí ẹ. Jọ kí ni kí n kí ẹ fún?
Làbákẹ́ ò gbádùn o.
Ìwọ kò gbádùn.
Èmi ló ń bá wí.
Àánú ẹbí ọ. Yẹ ẹ gbà mí. Wọ wọ wọ. Tí a dúró náà. Yẹ yẹ yẹ. Ẹ dúró náà. Wọ. Máa fọ́ orí ẹ dànù ni. Máa lù ẹ wọ. Tí a dúró náà, ẹ dúró náà. Ah, kí ni mo ṣe náà? Kí ni mo ṣe? Kí ni mo ṣe wọ? Máa ṣe é léṣe o. Kí ẹ gbà mí o. Èmi máa lu eléyìí, ẹ gbà mí. Yẹ.
Olórí burúkú ò ṣe dúró.
Mo ń ṣẹgbẹ́ ẹ.
Ò ṣe dúró.
Orí ìwọ ti dàrú. Kí ló yẹ kó ṣe bàtó ń bú mi?
Ó yẹ kí n mọ̀.
Owó tí mo kó fún ẹ̀dá. Bá ń gbówó mi.
Àbíkẹ́ mi. Mo sì ní tí n bá ṣetán tí n bá ń bọ̀ kí n mọ̀ gbọ́dọ̀ rẹ bọ̀ ni. Àbíkẹ́, ká mọ̀ parọ́ fún ọ. Mo ò sọ fún ọ̀pọ̀ rẹ wà, ọmọ rẹ wà á pọ̀ o. Wò mí Àbíkẹ́, sórí ó kan àyà mi báyìí lọ wà. Ìfẹ́ rẹ ti ń fà sí mọ́ pé bó ní í ṣe sọ fún ọ. Wọn á ṣe bí wọ ni Àbíkẹ́ pé kémi àti ẹ kọ́ mi kí n jẹ́ adé lórí rẹ, kí n fi ọwọ́ nú ilé. Kọ́ wa máa pamọ́ lẹ̀ bẹ́ẹ̀rẹ́bẹ́ ká sì jọ máa gbé títí ayérayé. Ní tí mo fẹ́ kódà kò jù bá ń lọ.
Ní ẹ̀mí.
Bẹ́ẹ̀ni. Gbóló lọ o. Ò rí nǹkan bọ́ọ̀bà parọ́ ló kù. Èmi tí rọ́wọ́ kọ́nà sàṣọ àwọn ìsá àwọn olórí ibú èèyàn.
Lẹ́kan àbí kí ló ti ń pè ẹ́?
Ọlálékan ló kọ mi.
O ò tí ì rí gbọ́.
Pé kí nu?
Pé bó ti ní ọkọ àfẹ́sọ́nà ti tèmi.
Ọkọ àfẹ́sọ́nà, ọkọ àfẹ́sọ́nà. Ṣé láńbébé?
Bẹ́ẹ̀ni.
Láńbébé kárí ràkàràkà mọ́ sanwó. Ilẹ̀kùn àgànàdì tó pẹ́ mọ́ ti kiri tí ò mọ ibi tí ń bá yé rẹ lọ. Tọ́ọ̀bà tiẹ̀ wà wá rọ́kọ, tọ́ọ̀bà wá lọ́kọ, láńbébé tó pẹ́ fi láńbébé lé ta kì í ni.
Ìyá ọkọ
Láńbébé tí ò pé ọba rọ̀ta lọ́jà láńbébé ń èlé. Sóòrí má jẹ́ ń parọ́ fún ọ. Sórí èmi tó ń wo yìí, èmi èsè pé wọ́n ní kì í ṣe pọ́rọ̀ ẹnu mi dùn. Ọ̀dà fẹ́mi ọ̀là fẹ́mi ni. Kò dáa fún láńbébé láti ràn wọn. Tó bá ń gbọ́rọ̀ olóṣì, òsì tó ń wò àìsàn rán ni. Wọ́n yóò sì látọ̀run ni.
Ìyá ọkọ àfẹ́sọ́nà tèmi.
Wárápá wèrè gún òru bó ṣe ń wo láńbébé hùn, ó fòsì ó mu lọ́ba yìí ni yóò tún fi lọ́mọ lọ́wọ́ àrọ́mọ rẹ̀ yóò tún sọ́wádà kọ́ ọ̀rọ̀ kúlé olóṣì tirin méjì bọ́ná irin tèmi ló sì lò tí èèyàn bá rọkọ̀ tí ń gbà lọ báyìí tí ń wọkọ̀ lọ báyìí yóò ní táyà tí ó fi pamọ́ tí táyà kan bá yọ dànù fóò ọkàn mú tìǹ ọkàn fi bẹ́ẹ̀ ni para pẹ̀lú láńbébé yọ yọ kú ni èmi ní pàpà dùn bẹ́ẹ̀.
Lẹ́kan, alábùkù ni ọ́. Alábùkù ni ọ́. Ṣé ọkọ ti tèmi ló yẹ̀yẹ́ báyìí?
Ó fẹ́ fẹ́ láńbébé lóòótọ́ ni.
Ọmọ nǹkan gbogbo nǹkan tó sọ sí àfẹ́sọ́nà mi, mo bọ̀ ọ́. Tó bá yẹ wá kó ṣe ọ̀ràn àlọ́. Ní ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n nǹkan tó ń bá mi sọ.
Èmi náà ò gbọ́ o. A gbọ́ o, gbogbo ẹ̀ la kúkú gbọ́. Kò sí ọ̀rọ̀ náà.
Ọ̀rọ̀ ẹja lọ.
Bẹ́ẹ̀.
Àbíkẹ́, Àbíkẹ́, ọmọ rẹ wà lóbìn o, ó ra mọ níwọ̀nba, ó ga níwọ̀n ẹsẹ̀ bàtà tó dé múròde. Ó bá rẹ́rìn báyìí inú èèyàn ó sì máa dùn. Abẹ́ẹ̀rí kọ́ ọmọ rẹ wà bó ṣe á dáa tó yìí náà ó rẹwà, àmọ́ àwọn tí ń bá rìn rádaràda ìwé tó dirun bí opó òbọ̀rùn rẹ̀ sì rí jagara bíi kànga tó dòrò tó jánu odò wòwó odò sí nígbẹ̀gbẹ̀ lọ́rùn ó tiẹ̀ tí ń tọ́ lápá elédèkedè èdè rẹ̀ ọ̀dá nígbà náà ni náà ni náà ni olórí burúkú àwọn tẹ́ ń bẹ lọ́nà bọ́dà yóò bá yé aya mi jẹ́ olòṣì kódà kankan ó ń sùkú ẹlẹ́lọ̀. Kò sí wàhálà iná líle orè ọ̀yà gbẹ̀yìn Àbíkẹ́ àdè ọ̀rẹ́ rádaràda tí ń bá òrò ń parí dúdú àwọn tí ń jọ ń rìn náà. Àbíkẹ́ àkọ́dà mi máa tẹ̀lé ọmọ rẹ o.
Síbẹ̀síbẹ̀ náà, bí èèyàn bá ń sùn, ó yẹ kí èèyàn máa hanrun o. Nígbà àbí sọ pé ayédáyé òyìnbó ká máa fojú egbò kílẹ̀ níwọ̀ wa lọ ń bẹ Àbíkẹ́ Àbíkẹ́ ló lọ ń bẹ̀ obìnrin obìnrin wọ́n jẹ́ kankan lójú mi obìnrin ha pẹ́.
Sàbúrì. Ìkànṣí ẹ bí yàn bá ti rí ẹ mọ̀ pé ìkànṣí ẹ Sàbúrì ìwọ dárúkọ obìnrin pé ẹni tó wá ní tòbìnrin bá wù ó ti kú ọtí ìgbésí. Obìnrin dáadáa ọmọ ìyá wa tó ṣe lóko wa wálé ayé bí yàn bá nóbìnrin lé ayé àdá ẹni ònóbìnrin lé ayé kò ní dá.
Ee
Bá a wà òní mò ń lọ bí Àbíkẹ́ ẹ kàn yín tí n bá gbéra mi ilẹ̀ iwájú Àbíkẹ́ kí ló kàn yín bẹ́ẹ̀ ṣó kàn yín ni.
Sàbúrì Sàbúrì, ìfẹ́ máa ń ṣe èrè, ìfẹ́ lè ba yóò ní ẹ̀jẹ̀, ìfẹ́ máa lè mú kéèyàn kó ya wèrè lójijì. Ìfẹ́ ní dààmú ẹ̀, ìfẹ́ ní ba yé ẹ̀jẹ̀ lọ ní kèétí mù láyébé láyébé, ìfẹ́ lè padà ba yé ẹ̀jẹ̀ máa lọ bẹ obìnrin.
Mi ò dá yín lóhùn bẹ́ẹ̀ ṣe ń pè mí. Ìpa eré máa jẹ́ kò ní jẹ́ tọ̀run. Bí yàn bá rí ẹlẹ́sìn àrí bí òun réyàn ó jẹ́ ṣe yàn ẹlẹ́dẹ̀ ni ẹ́ ó dàbí ẹlẹ́dẹ̀ ẹ̀gàn tó bá jẹ́ pupa tí gbogbo mú ẹ̀ tó ti túmọ̀lẹ̀ báyìí ìwọ kí ló kàn tiẹ̀ pẹ̀lú gbogbo yẹn kí ló kàn ẹ̀ Sàbúrì dàbí dà ní ẹ́ ọ̀pọ̀ oníyàwó lọ́ọ̀dẹ̀.
Àkọsílẹ̀ ni.
Kò ṣàkọsílẹ̀ mo mọ̀ọ́mọ̀ ni. Kò ṣàkọsílẹ̀ mo mọ̀ọ́mọ̀ ni. Kò ṣe pé bóyá ayé ń ṣe mí ayé o kò sí ẹ̀kọ́ tó ṣe mí o mo mọ̀ọ́mọ̀ ni torí ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ó kọ́lé ẹ̀ sí ọ̀tọ̀. Tí n bá fẹ́ ṣe ìgbéyàwó mo fẹ́ ṣe tèmi lára ọ̀tọ̀ ni. Wọ́n máa wá tọrọ mi nílé wa wọ́n á sanwó orí mi. Tó bá kọ́ wọn nǹkan wá tí n bá rí i pé kò tó máa sọ fún wọn pé nǹkan tẹ́ ẹ kó wá yìí o kò tó o.
Ha ẹlẹ́dàá mi ọfà burúkú ò ní bá wa. Ẹ má ṣàmì ohun òróró ẹ dá lé ọfà burúkú ò ní bá wa. Sàbúrì aláyé ti dáyé èèyàn tí ń jẹ́ èèyàn ọkùnrin wà obìnrin wà. Ṣó o gbọ́ rí pé obìnrin wa ń tọrọ ọkùnrin lé ò ní nǹkan ṣe. Ẹ wá gbọ́ ẹ̀yìn wí tiyín ni tọ̀rọ̀ tèmi ó wà kún mi èmi ń tèmi o mo ti máa ṣe inú mi ló wà.
Sàbúrì mo fọwọ́ sí ohun tó fẹ́.
Ire.
Mo fọwọ́ sí.
Ó ń lọ ìwọ fi rẹ́ẹ̀bì obìnrin èmi obìnrin.
Wèrè. Ìwọ gan aláìníkan ṣe ni o. Ṣé gbogbo ọ̀rọ̀ yìí sọ lẹ́nu ìjọ sórí ìwọ nìkan ṣerú ẹ̀ wò ìyá àlè òwò fẹ́ lọ fẹ́ yàwó wọn ẹ tọrọ etí ìwọ gan ìkọ̀dá ìwọ ẹ̀kọ̀dá. Adójútì ni ọ.
Ìgbà tí ẹ mọ̀ ẹ gbọ́n náà.
Wèrè ni ọ.
Ẹ gbọ́n àwọn wo alájú atúnlọ sáwọn ìlú tó lajú àmọ́ gbogbo bó ṣe bí nǹkan ṣe ń lọ. Ń bá ṣe ìgbéyàwó nílé ayé mi mo fẹ́ lè dá mi dá má jẹ̀mú ni obìnrin máa wá tọrọ mi ni mi ò ní lọ tọrọ obìnrin tí ò bá rí bẹ́ẹ̀.
Lẹ́kan.
Lẹ́kan.
Ẹ̀yin ọ̀rẹ́ mi.
A ti wẹ̀ ní ọ̀dẹ̀ ibi ló wá dájọ́ kò sí kí nìkan tó ń ṣẹlẹ̀ gangan.
Ọmọ mi kí n mọ ronú ni sẹ́yìn pé ìjọ mi gan ìdùn àkànmọ́ pé ah ó yẹ kó òun ronú nígbà tí ọba rẹ̀ jẹ̀ mu ìrònú wù mí lónìí ni.
Ìrònú bíi ti bò kí ló ṣẹlẹ̀?
Mo ń ronú ni o, mo kàn nífẹ̀ẹ́ sí ronú lónìí ni.
Ṣé kò ń ṣe pé o jẹ gbèsè?
Lórí tàbí tá a bá dé sẹ́rànsẹ́ràn lẹ́yìn tí mo jẹ́wọ́ fún ọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi n ò jẹ gbèsè o ṣùgbọ́n nǹkan kan tí ń dọkàn mi láàmú tí ò jẹ́ nísìnyí ẹ̀hún sẹ́yìn má Àbíkẹ́.
Àbíkẹ́ kan náà ta ni o mọ Àbíkẹ́ nù àbáwá ẹ̀.
Àbíkẹ́ mọ̀ rẹ wà o ah ọ̀rá kún fẹ́ẹ́rẹ́fẹ́ tó bá rẹ́rìn lásán ọ̀rẹ́ mi à ọmọ yìí ìfẹ́ ṣé wọ́n mọ̀ bí wọ́n ṣe bóbìnrin sọ̀rọ̀ ni tó pé wọ́n nífẹ̀ẹ́ rí ọmọ tí ń jẹ́fẹ̀ẹ́ ni kódà kì í ṣe pọ́ dàgbà tó báyìí kó tó máa wó bìn ah ìfẹ́ mọ̀ ṣe pàtàkì o.
Ó tiẹ̀ dá.
Ó ti yé wa.
Àbíkẹ́.
Lẹ́kan tí n bá gbọ́ ẹ dáadáa òun jẹ́ ó yé wa pé o fẹ́ fẹ́ Àbíkẹ́.
Kí mo sọ àtòrùn ọba tí ìràn orí ọ̀rẹ́ mi a máa pé bóòrùn bá ti ràn lórí rẹ mọ́ bó ẹ̀yà.
Ṣé ń gbọ́? Mo fún ẹ̀yìn ẹ̀yìn dákun tá a bá bá Àbíkẹ́ sọ̀rọ̀ òun jẹ́ ó yé wa pé á di ìyàwó ẹ̀.
Wo tí n bá fi rábìkẹ́ bá sọ̀rọ̀ tó bá fi sọ pé tọ̀ òun ti gbà tó tún lóun ti gbọ́.
Tó bá bá Àbíkẹ́ sọ̀rọ̀ tó bá gbà fẹ́ kí ni ó ṣẹlẹ̀?
Wọ́n fi lè pọ̀ tí wọ́n fọ̀nà roka kódà wọ́n fàgbàdà díran ń gbà ló ń gbà jó ń sì máa jó kiri.
Lẹ́kan tó bá jẹ́ bẹ́ẹ̀ ẹ̀ ṣiṣẹ́ kù.
Tí ọ̀rẹ́ tẹ̀ ń bá rìn tí ó bá lè bá yín sọ̀rọ̀, tí ó bá lè bá yín sọ èyí tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ o, èmi màá bá yín sọ.
Èwo náà àwọn ọ̀rẹ́ tó ń bá rìn?
Ìwọ náà ní ìṣe pé méjì ni.
Ṣé ó dáa kí èèyàn rí ọ̀nà ńlẹ̀ kó dẹ̀ mórí légbó?
Àwa ní làákà ìwà ò sọ o. Inú igbó kọ́ lọ̀bọ ń gbé ni. Béèyàn bá sì ti ṣìnà tó bá ti kọjú wọnú igbó, ó ṣeéṣe kó forí kọ ọ̀bọ.
Yóò dáa fún ọ.
Ọ̀bọ sì lè gẹja lójú, àbí kó fọ́ lójú ẹ̀ pátápátá. Ọ̀rẹ́ mi ti ń wọgbó lọ́nu o. Ẹ̀yẹ tàn mọ́lẹ̀ sí, ẹ̀ tàn mọ́lẹ̀ sí.
Ládùú dábàá ìṣe tóbi tó yìí, kẹ má lè rọmọge kankan tó wù yín, kó wá jẹ́ pé Àbíkẹ́ lẹ máa ní pé ó wù yín láti fẹ́.
Àbíkẹ́ lásán lásán.
Àbíkẹ́.
Àbíkẹ́.
Òun ló wù yín láti fẹ́. Ọ̀rẹ́ yín náà dẹ̀ lè bá yín sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọpọlọ mi lọ ni.
Ẹ wo bí bẹ́ẹ̀ ṣe wá mọ̀ pé ti ṣiṣẹ́ yìí, á dà kẹ́ lọ tún àṣìṣe yẹn ṣe, kẹ́ má bàa jìn sí kòtò àníjú yẹn lọ já mọ́ lọ.
Ẹ mọ̀ lọ bí yẹn bá ṣe ni lóore.
Ọpẹ́ lèèyàn dá.
Ẹ jẹ́ a dúpẹ́
Gbogbo tiẹ̀ tiẹ̀ ń bẹ lápò wọ́n ṣe bá fún yín.
A sì gbà.
Tá a bá sì lówó lọ ni a sì fọ̀rọ̀ kí yín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ mi, ẹ má bínú o, ẹ dákun, ṣé ọmọ ìyá kan náà ni yín?
Rárá o.
Bó lẹ ti aṣọ jẹ́?
Ọ̀rẹ́ tímọ́tímọ́ là wà.
Àwa méjèèjì ọ̀rẹ́ ni wá.
Àwọn ò dàbí ọ̀rẹ́ tí ń kátikàti.
Ẹ̀yin nílà ká àwọn òní náà. Ẹ sì jọ yan rí bì kan náà, ẹ sọ ọmọ ìyá kan náà.
Rárá.
Ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀.
Sọ́ọ̀mọ̀ pẹ̀lú ní yanrú lọ́rẹ̀ ni. Ọ̀rẹ́ olórí burúkú, ọ̀rẹ́ òfò. Àbí èsè bẹ́ẹ̀ wo bó ṣe sàǹkárádà. Ọwọ́ á lọ fà àǹkárá àwọn bí àwọn aṣọ gbó. Àbó nǹkan lọ kọ́ àwọn aṣọ sùkú àwọn ọmọ kéékèèké lọ gbàǹdì wọn lọ́wọ́ á fi ṣe dírẹ́sì olórí ibú sára sọ.
Bẹ́lẹ̀ bá tiẹ̀ já sọ gbó, ṣé bí yóò mọ̀ gbowó lóṣù, ó dàbí àwọn akọrin ọ̀run. Orí ẹ burú ni.
Orí rẹ̀ òburú wọlé ìtẹ́yìn ẹ̀yọ́ fò bí ọkọ̀ kó gbólé burúkú sẹ́yìn bí wíńdò lẹ̀kùn tó ti yọ dànù. Orí rẹ̀ burú wá sí pẹ́pẹ́ sẹ́ o, orí ọ̀rẹ́ tèmi ò pé, ìyá rí ọ̀wọ́ gbó lọ, bàbá rí ọ̀wọ́ gbó lọ.
Bí làákà ẹ bá tiẹ̀ wá gbéná pamọ́, tó táyà sí kọ́, àwọn méjèèjì ló dá dúró, tó sọ pé mi ò ní làákà ọ̀rẹ́ mi ò sunwọ̀n. Níwọ̀n tó dàbí ìgbà tí gbogbo èèyàn gidi jẹun tán tán fọ́nù ọ̀la.
A kò ní ká bá
Tó bá sí tí bá fi ẹ̀ǹkùlé wọ́n
Ṣé bí ń jọ bàbá rẹ kórí burúkú wọnú igbó àkọ́pẹ́ lọ? Ṣé bí inú igbó tó ní bàbá rẹ mórílẹ̀ ibẹ̀ lọ́tọ́ mọ̀ fi jábọ̀? Kó sòkè ọba fìyà kún fún bàbá rẹ nù sàárè. Àjẹkù yọmọlá káti fìyà jókòó lọ́nba àyàn kún. Ìyàtọ̀ bá wá sẹ́kù kó fún wọ, kó fẹ́ bí rẹ, kó fẹ́ lè nínú ìyàwó. Ẹ wà máa ẹbí ìrìtìnà tí ìràn yẹ máa jẹ.
Ṣé bí bàbá rẹ̀ tó rò pé wà nù sàárè, ebi ọ̀tọ̀ọ̀tọ̀ náà sí bàbá rẹ̀.
Ẹ bẹ́ pọ́lì bàjẹ́ wọn kàn sí.
Ṣebí lẹ́yìn òṣùpá mẹ́ta tí bàbá rẹ̀ kú la tó rórí níbi títí ń jẹrà tí ẹ fẹ́ ta sá.
Bẹ́ẹ̀ ni ìwọ tó ṣe hà, ṣé bí yàyà rẹ tọ̀ lẹ́kù ni? Wọ́n tún tẹ̀kọ̀ egbò mú ọ lẹ́sẹ̀. Egbò mú ọ wá ń sáfẹ́ kọ wọn.
Sọmọ ìyẹlẹ́kọ̀ọ́ rè.
Bẹ́ẹ̀ ni tírú rẹ̀ rí kókó bí ìgbẹ́ ẹran. Orí yìí burú ni ó ní.
Ìwọ ló ti mú gbó tí gbogbo ojú ti fẹ́ fọmọ lágbárí.
Ẹ bẹ́ẹ̀ ṣe súná rẹ̀ wọ́n ṣòfò ni. Bó o ṣe ká ọmọ ayé rẹ̀ ó bàjẹ́ ni. Bó o bá náà wájú ayé rẹ̀ ọ̀nà bànújẹ́. Bó o bá kásẹ̀ yẹ rẹ̀ ò ní ká síwájú rẹ̀. Bó o bá sọwọ́ kákó ayé rẹ̀ ọ̀kà kó bí fẹ́ fọ àrùn ni.
Sọmọ ìkọ́ làwọn bọ̀dá kínní, àwọn bọ̀dá kínní tí wọ́n wá tí wọ́n á ṣe ìkómọ rẹ̀ tó ń sọ pé.
Ẹ ti ń jà sí sí ọ̀dà bàbá gidi mọ̀.
Tọ́dọ̀ gògóró tán pa.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ni.
Olórí ibùkún bàbá mẹ́ta. Ìyá rẹ̀ yín àgbèrè. Ibi ìyá rẹ̀ burú dé. Bí wọ́n bá ṣe bá ìyá rẹ̀ ó gbé ha ni.
Gògóró máa ń gbóyan o. Ó sì sáré gbó, ó ti sáré súnmọ́ wa bí ẹni pé àjọ jẹ́gbẹ́.
Ọwọ́ àṣànù pàkà ní ìṣe sílẹ̀kùn.
Abájọ tá a fi làákà rẹ̀ sàwátì.
Ó ní sórí wọ́tọ̀ ọmọ rẹ sọ tó o ṣe mú fo bí òbọn orí rẹ burú wọn tó bí ọ.
Eléyìí ò tó bá sọ, ó rí gbogbo ifo ti jẹ gbogbo ojú ẹ̀ tán.
Ìfokọ́ ìsẹ́ni.
Ó lọ sí.
Olórí burúkú ọmọ àrán kíran.
Àbá yín jà.
Ṣé a ti wá ṣì sọ báyìí?
Àbí tí yín bá ta ni? A sì wá bí tiẹ̀.
Kọjá ń bo kódà wàá wẹ̀ lónìí ni ayé rẹ̀ kò ní ṣe wẹ̀mọ̀ níbo ọ̀nba mi dá
Èèyàn gidi ló pè mí.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Tá ń bí ọ, tá ń lọ̀rẹ́ rẹ̀ yánú kò gbé.
Ó sọ wèrè dé.
Níbo
Ọ̀rẹ́ mi. Mo sálì fún wèrè.
Kẹ́ni wèrè.
Sálì fún.
Olóòótọ́.
Òkú yọ sí wa o.
Sọ́mọ sòótọ́ bí.
Òkú yọ
Òtún sóòótọ́ mọ́tẹ́ èkú. Olóòótọ́ olóòótọ́ ìlẹ́ni òní pòlù.
Jọ, níbo ni wọ́n ti ń bọ̀ nídàá yìí?
Mo wá jíjẹ mímu lọ ni.
Ìwọ wá jíjẹ mímu lọ. Pẹ̀lẹ́, awore tí wọ́n oúnjẹ fẹ́ gbé awọ ẹgbẹ́. Orin lọ látàárọ̀ bí orí tán sangi. Ọwọ́ àwọn wọlé bọ̀ nísìnyí, ọ̀ ń bọ̀ jàùjà, ọ̀ ní kú lé. Ṣé kí n kú síta ni? Ìwọ wá jíjẹ mímu lọ. Mo rò pé ìrè ò pé. Lọ fi ń bọ̀ nídàá yìí. Ó jáde lọ látàárọ̀, orin lọ bí orí tán sangi. Ó wá dé báyìí, ìwọ ni ìwọ wá jíjẹ mímu lọ ni. Má wọrí, ọ̀rọ̀ rẹ ti yé mi. Tó gbọ́, ó ti yé mi. Sórí ọmọ tí wọ́n bá ti ń bá wí báyìí, tí bá ń warùn kì, ọmọ náà ó ṣe tán àti parun ni. Máa bá a lọ, ọbẹ̀ rú ẹ̀ ń bò.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bá a bọ̀, Àbíkẹ́, kọ́ ọ máa gbọ́ mi náà ni. Tí dẹ̀dẹ̀rẹ̀ bá lu etí rẹ, mo fẹ́ kó kùn bẹ́ẹ̀ wákàtí ọ̀wọ̀. Ìfẹ́ ọyọ́ máa bí ìpàbẹ́ o. Ìfẹ́ ọyọ́ máa bí ìpàbẹ́. Tó bá wùwà pé mi mo bí ọ, pé mi ni mo bí ọ, kété pé wàá máa ṣe rántàràntà káàkiri àárín ìlú. Wàá máa pariwo lọ́tùn, ọmọ Àjàní ni o. Wọ́n máa pariwo lọ́sì, ọmọ bàbá ọdẹ ni o. Tẹ́mi nìkan mọ̀ ń sọ ọdẹ ni. Tó ti yọ, èmi tó sì wọ́n ọdí ọ̀tẹ̀ ni mí, ọdí ọ̀tẹ̀ rí.
Mo sì mọ̀ ìyá rẹ ìfun rẹ lọ́jà jẹ. Tẹ bá kàn wọ́n di garawa ń di odò ńgbà mí, wọ́n mọ̀ lẹ garawa káàkiri. Súrà rẹ lọ́mọ ẹ mú.
Irú ọ̀rọ̀ ń sẹ́ méjì àbọ̀ láká ìwò tẹ̀lé mọ́ ń sọ. Bẹ́ẹ̀ bàbá ọmọ bá ṣẹ̀ ẹ̀já bọ́ ọmọ wí. Èwo ni kẹ́ ẹ máa fọ̀rọ̀ nù mí lára? Sọ ti rí rẹ̀ báyìí. Ẹ́ ọmọ ọ̀sán tí kó pópó báyà rẹ̀. Sọ ti rí sìn. Ẹ́ èmi ni bàbá rẹ̀ ń bú. Ìwọ sì lọ fẹ́ sọ mí lẹ́nu. Ó tún ní ìmọ̀ bí tó o mọ̀ bí tí mo ti gbé ọ wá.
Ẹ ta lọ́pọ̀ ọmọ fọ́dún 9? Ta ní gbọ̀mọ́ káàkiri? Kémi ò wówó oúnjẹ lọ, ilé mọ́ gbà fún. Tó ti yẹ obìnrin lọ́lọ́ ọmọ, tẹ́yà bá ń kúrò tọ́ra rẹ̀ jẹ lókun. Ṣùgbọ́n ọmọ tí ó bá ní bàbá rẹ̀ kì í sọmọ. Ìdínú tí o fi sọ pé bàbá lọ́lọ́mọ. Má yọ ọmọ àlè. Ìwọ ọmọ àlè lówù. Yẹ wá sọ nǹkan kankan fún ọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo dúró tán. Àbíká tó bá ṣe pé mi Àjàní ọdẹ ọ̀tẹ̀ ni mo bí ọ. Níjọ́ tí n bá tún gbọ́ káàkiri pé Àbíkẹ́ pẹ́pẹ́ burú o. Àbíkẹ́ ni o. Ńlọ́lọ́ ṣáájú ogun. Àbíkẹ́ ni o. Ńlọ́lọ́ mọ́ràn wá. Kí ẹ sẹ́nu ilé mi lọ́gbọ̀nràn wọ̀. Wo ìdíjú tán tí n bá ìpaná ojú kan tí mò ń fi kan rí nà ọmọ pàṣẹjù lójú méjì. Àṣejù lójú méjì tí n bá ti paná yìí tí mo fẹ́ lè rí nà mo fẹ́ yìnbọn mọ́ ẹranko ni. Tí n bá fi ojú kan yìnbọn mọ́ ọ, ayé ò ní mọ́ ọmọ mọ́.
Bàbá Àbíkẹ́, ẹ jẹ́ ká bá Àbíkẹ́ wí. Èwo ni sọkúsọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Bàbá Àbíkẹ́.
Ilé o Àbíkẹ́.
Ó sọ pé ó fẹ́ kọ́ èmi lọ́mọ. Má ṣe o. A jẹ́ wípé ó máa kọ́ àkùrọ̀ nìyẹn.
Èmi.
Bẹ́ẹ̀ni, kò pé méjì lọ́wọ́ ẹ̀. Kò pé méjì lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀kan làbí, ọ̀kan làbí. Tí Yẹ̀mí lẹ́mìí bàbá. Tí Yẹ̀mí lẹ́mìí bàbá. Tí Yẹ̀mí lẹ́mìí ìyá rẹ̀. Tí Yẹ̀mí lẹ́mìí ìyá rẹ̀. Ìyá ẹ̀ wà ní ọ̀kà. Ìyá ẹ̀ wà ní ọ̀kà. Kéésè mi, kéésè mi. Iye bá bí ní ọ̀wọ́ lé. Iye bá bí ní ọ̀wọ́ lé mi. Iye ẹ bá bí ní ọ̀wọ́ lé mi. Iye ẹ bá bí ní ọ̀wọ́ lé mi. Ìyá ẹ̀ ní ọ̀kà kòrò.
Ìwọ náà rú ọ̀rọ̀ òṣìwọ́ nu. Ìlú ń dà padà fún mi.
Ìbámu ló sọ wípé wọ́n fẹ́ kọ́ mi lọ́mọ.
Ó sì mọ̀ pé yín òkè ní bàbá rẹ̀ wù.
Ilé wa lọ́fẹ́ ló sọ̀rọ̀ tí mi lójú ẹ lẹ́rìí. Èmi lọ lẹ́rìí.
Kò sómi ń tòsí.
Àbíkẹ́, Àbíkẹ́, èmi mọ ẹran súnà rẹ. Bẹ́ẹ̀ ni, èmi mọ sọ fún àáfàá pé wọn ó dù. Tó bá wá ṣe pé mi náà mo ní wọn ó dù ẹran tó o bá ti gbà tèmi. Ẹsẹ̀ ìyá rẹ yọ kúrò nílé mi.
Èyí àní yóò gbọ́. Ẹ dákun bọ ni kí n mọ́ lọ ní dédé aago táwa yìí.
Pọ́nú bí fún ẹran. Irú ròǹbòrò, irú ròǹbòrò.
Ẹ wo bí wo bí wo bí ojú yìí ó ṣe bákọ̀bákọ̀ kí ló ṣe ẹ lójú ẹ?
Ó rẹ̀ mí ni.
Ẹ ẹ rẹ kàkó rẹ wàá mú rẹ báyìí wàá mú lọ́dọ̀. Àbúrò kò ní ṣe ẹ́, èsì máa ṣe ẹ́ o, èmi kò ní gbọ́ kú ẹ, àjọba àláyé ni ọ̀dọ̀ ẹni mo wá.
Ṣé kò ṣe pé àwọn olórí burúkú tí wàá fẹjọ́ mi sùn?
Irọ́ o, lóòótọ́ lóníwà jàgídíjàgan o ò dìsàkà ní ẹ̀wọ̀n tèmi àtọ̀dọ̀tọ̀dọ̀ tèmi náà àti ilé tèmi náà ó débẹ̀ ó pààlà. Ẹ ṣe bá mo fẹ́ ṣe ọjọ́ bí.
Níjọ́ wo?
Bí ọba rántí ọjọ́ tó bí wálé ayé nǹkan gidi ni. Màgbọ́ ọjọ́ àbí ni ó jẹ́ ká ṣàjọyọ̀ ọjọ́ àbí ni ó bá wà wá sákọ̀. Ẹ fẹ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí mi ìpẹ́nijọ́.
Èwo kí ló fẹ́ kí n ṣe?
Mo fẹ́ kọ́ mọ̀ pé èmi lọ́kọ ẹ̀.
Àwọn èèyàn dẹ̀ mọ̀ ọ́. Àwọn èèyàn dẹ̀ mọ̀ ẹ mọ́ mi o.
Wọ́n gbàgbọ́. Ẹlẹ́dàá mi máa ṣe. Bó o tẹ pè mí lọ́kọ mi, bó o pè mí dádé orí mi, bó o pè mí ní èjìgbà lẹ̀kẹ̀ ara mi, kò ní bàjẹ́ fún ẹ. Ẹ fẹ́ kó o kún mi lọ́wọ́, kó rí ẹ pẹ̀lú mi báyìí, kó má pariwo ọkọ Àbíkẹ́ o, ọkọ Àbíkẹ́ o, kébí náà kì í má dá síbí, kì í má dá sọ́hùn, kì í má ṣe fàlàfòlò.
Àṣẹ. Ìjọ́ wo wá ni ọjọ́ ìbí tó ń sọ yìí?
Ẹ ó kù òṣùpá kan báyìí, ọjọ́ ajé àkọ́kọ́ òun ló bọ́ sí.
Wọ́n fọkànbalẹ̀. Màá kó gbogbo àwọn ọ̀rẹ́ mi wá baálé mi. Lẹ́yìn àwọn ọ̀rẹ́ mi ti fẹ́ kó wá, kí ló tún fẹ́ kí n fi ràn ẹ́ lọ́wọ́?
Ó dáa, bó ṣe wá sọ pé o máa kọ́ wọn rẹ̀ dání, ọkàn mi balẹ̀, mo ṣe wá di baálé pé mo ti dọkọ lóòótọ́ ni.
Àmọ́ Ọlábíbí, kí ni ìrànlọ́wọ́ wo ló fẹ́ látọ̀dọ̀ mi gangan?
Tó bá kọ̀ wọ́n rẹ wá, tẹ́ wá yẹ mi sí, ẹ má lẹ̀gí ń bẹ̀, ẹ má dà pàtírú, ẹ má dà gború, ṣùgbọ́n jíjẹ mímu àwọn fámìlì mi ẹ̀gbọ́n lẹ́yìn ẹ̀ owó gbàgbọ́ owó tàbùà.
Lọ fọkàn balẹ̀.
Ẹ irọ́ wa o, Àbíkẹ́ ẹ ìyá mi kọ́.
Adékúnlé, Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá kú ni kò lábá jayé o. Nǹkan kan ń ṣe mí ló jẹ́ ń wá. Wọ́n ní bí èèyàn bá sì gbàtà parí, ilé olómi lèèyàn sáré lọ ló jẹ́ ń wá o. Mo sórí bó ṣe ń wò mí, ilẹ̀ nìkan kan tí mo lè wà bá tí ì bá sì wọ ọ̀rẹ́ mi. Sórí, mo sì mọ̀ pé ò ní fẹ́ kojú ó tì mí, ojú ò gbọ́dọ̀ ti ná alẹ́ ọ̀rẹ́ mi o. Dákun nítorí Ọlọ́run fẹ́ kó bùn láṣìírí wo ọ̀rọ̀ Àbíkẹ́ ni. Àbíkẹ́ ló ń fẹ́ ra nǹkan kan. Nǹkan tó ti fẹ́ rà mọ́ á ti ṣàdéhùn fún pé ní agbára Ọlọ́run ń rà fún un. Àmọ́ ilẹ̀kùn ni mí, nígbà mo gbálé, mo gbàtà, gbogbo tí mo gbá náà, tó bá ń gbọ́ kòròfo sàná, sí ń gbá báyìí tó kéré jù, wọn ò ní. Mo wá rò wípé kí wàá mo lè ṣe o pé àwọn ọ̀rẹ́ mi ètò tó sì ń wò ṣé irú èyí tó pé yọ ìyàwó tó bá fẹ́ jẹun ni, sóò ní lọ bá ni, àbí èyí kejì tó pé yọ kàn mẹ̀mú ara kalẹ̀ lásán pé ìwọ sì bí yóò bá kọ́ ní ọ̀rọ̀ Adékúnlé, bí yóò bá mú ọ̀rẹ́ ilé àná lásán, kódà ní tí ń sọ mọ́ ni ẹni tí mo sùn tì ní ẹran pálù dákun.
Ọ̀rẹ́
Wọ́n dojú tì mí.
Bí èlò làwọn sọ̀rọ̀ ń pa ẹ̀?
Kì í ṣe pé owó náà kéré kó sì pọ̀ bíi ó dàbí ẹni pé àpò owó 15 ni tí mo fẹ́ bá rà. Àwọn àpò 10 ni ṣùgbọ́n ń fún lápò 5.
Owó sì wá sí lọ́wọ́ mi o.
Mo ti rógò.
Àmọ́ owó ìyá pákí kan wà lọ́wọ́ mi.
Wo.
Ṣé o ò ní dójú tì mí?
Adékúnlé, àtowó olówó àtowó ẹni kó sòkè mọ́fì kankan wọ́n wá ní o. Sórí àtowó yóò ń pákí àtòun ti gàárì sórí ilé dójú tẹ̀. Ibi bẹ̀rẹ̀ ọdún la wà yìí. Bọ́dún bá ti ń parí bẹ́ẹ̀ tó pé ọ̀la lókùtà sì kéré sí báyìí ń sì dá padà.
Má dojú tì mí o.
Ń ṣe adójú tì ọ́, àmọ́ sówó tó fi mi sówó mọ̀dínà.
Mọ̀dínà.
Bọ́ ọ bá ń rebì kan mọ́ wọ ọkọ mọ̀ ẹ̀yìn rẹ̀ tó jókòó sí.
Ibi
Abo ẹlẹ́rìí àbọ̀rà àná bọ́tọ̀bọ́tọ̀ ni.
orí.
Àṣírí rẹ̀ ti bọ̀ rẹ̀ mi.
Má yẹ àdéhùn o. Má yẹ àdéhùn o.
Àgbà mélòó lọ ibi ní oṣù kẹta la wà yìí, nígbà ní oṣù kejìlá ń sàn. Òfin tó burú ń bẹ̀. Wọ́n bá ti pé mọ̀dí ni òní sọ bá ń wo, wọ́n bá ti gbé kinní ìburú rẹ̀ nì.
Mọ̀dì.
Àpótí tí fi ń jókòó lásán tí wọ́n rò pé ní nǹkan gidi, ọmọ tó lé.
Ẹ Àbẹ̀bí, èmi náà mo ti gbálé, mo ti gbàtà, àmọ́ nǹkan tó wà lọ́wọ́ mi rè. Tó bá ti wá délé, bá mi kó fún ọkọ rẹ̀ kẹ́ fi manage. Ìwọ náà sá mọ̀ pé èmi náà ń ṣèyàn bẹ́ẹ̀. Àmọ́ bí condition yìí ṣe wà yìí, àá gbà bẹ́ẹ̀ náà ni. Ẹ tí gbogbo ẹ bá dẹ̀ tún jọra wọn, ìmọ̀ náwó sí ọ. Dáì.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣé o. Ọlọ́run á san fún yín o. Ayé yín ò ní bàjẹ́.
Àmín.
Okùn ọmọ ìyá wa òkúkú ní já.
Kò lè já.
Ẹ ṣé, mo mọ̀ dúpẹ́ pọ̀ o.
Ẹ ọpẹ́ ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ẹ bá ń kí ọkọ rẹ.
Ẹ lẹ o,
Ẹ ṣé o.
Fátúndé,
Ẹ
ọkùnrin mọ̀lẹ́bí wà ní jẹ́dá nù.
ìpèpè sọmọ dábúrò mi lóhùn ní ìgbà tó sórí bó ṣe rí ọ̀gá kò dán ọmọ. Ọ rí pé kókó ń wọ̀ pé à sọ́ọ̀bọ̀ lílé yìí ni àbẹ́yàn kò dá ọmọ mọ́ torí ẹ ó ní àrùn kan tó máa ń ṣe nínú ọpọlọ, ó máa ń sọ wò lẹ́kọ̀ọ̀kan.
Kéde ìyẹn là ka yẹ, ó ti sún sẹ́yìn.
Ẹ ẹ ẹ àsìkò ìpalẹ̀mọ́ ti ọjọ́ ìbí rẹ̀. Máa wo, máa wo, máa wo, èmi náà fẹ́ ṣe bẹ̀bẹ̀, owó tí mi ò tí ì sí lápò mi ni o.
Àdàbọ̀ ẹ ẹ ẹ ẹ
Á dára lọ́jọ́ náà. Tọ́lọ́run bá lówó wọlé, àmọ́ kò sẹ́rù ńlẹ̀ báyìí, ẹnu gbẹ.
ẹ ẹni tó gbẹ ẹ bomi sínú ẹ, tó bá ti wá wọlé ẹ kó sápò yín. Bébí ṣe wà yìí, ọkàn mi ti balẹ̀.
Irọ́ ni.
Fún ọjọ́ ìbí tọ̀rọ̀ tèmi, èmi là ń bébé ìrànlọ́wọ́ kankan èmi kò fẹ́. Àbíkẹ́ ó ti ṣèrànlọ́wọ́ fún mi. Ó ní wẹ̀jẹ̀wẹ̀mu, a máa jẹ o, a máa mu o, òun máa gbé ògbó rẹ̀. Ìyẹn Àbíkẹ́ ẹ̀yìn rẹ̀ o. Tẹ́ni pé ẹ kémi o, kì í má tẹ̀sẹ̀ lẹ́ o, kóbìnrin máa bọ́ mi o. Àbíkẹ́ ló fẹ́ bọ́ mi báyìí o. Ó ti gbé àtijọ́ lọ bí alága àti bàbá. Àwọn tó fẹ́ dáná àti débẹ̀.
Àṣé tó máa fẹ́ ṣe ọjọ́ bí wọ́n máa tún gbalága dúró ni.
Àdá fún ẹ. Sórí alága àdúgbò àti alága àdúgbò tí mo fẹ́ pè, wọ́n ló máa pè mí jáde pé èyí ní ọjọ́ ìbí là ń bébé o, kó bọ́ta o. Èmi náà
MC ló yẹ kó pè ọ́, èwo lálága dúró àti alága jòkó.
ẹ ń fẹ́ yí padà bá ọ̀kọ̀ọ̀kan rádà bí kò bá gorí aṣọ eégún apàwùdà, bẹ́ẹ̀ ni ẹ bá gorí àwọn ẹni apàwùdà.
Èyí tẹ́gun bá gorí àṣẹ, ó ti wá yé mi. Àmọ́ Mo fẹ́ pè ọ́ sákìyèsí kan o.
Kí ni?
Ó dọjọ́ alẹ́ báyìí kí ọlọ́bùrẹ́là kó tó mọ̀ pẹ́rù lòún rù.
Ẹrù wo ló rù? Ẹrù wo ló rù?
Ẹrù lóru. Nígbà tí wọ́n tọ́ wo sùsùn, ìwọ tọjọ́kùnrin tó ń gbọ́kàn lóbìnrin, sọ́mọ pé àgbọ́kànlé ẹ̀dá asán ló jẹ́.
Òkèlè, Òkèlè, ṣó máa gbọ́? Ṣó rí Àbíkẹ́ tọ̀dọ̀ tèmi, Àbíkẹ́ mi èlè dà mí. Ó ní wẹ̀jẹ̀wẹ̀mú àtọ̀rẹ́ mi o, àti mọ̀lẹ́bí mi o, àti gbogbo òlù òun máa gbé. Ṣó wá rí pé ẹ pé ọ̀mbrẹ́là lálẹ́ ẹrù ni, tó bá yá ọ̀mbrẹ́là kó gbé sẹ́gbẹ̀ẹ́. Ṣùgbọ́n èmi mo kì wá sọ fún mi pé ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ má náwó ọwọ́ yín fún mi mọ́ o. Àbíkẹ́ ló máa náwó fún mi lọ́jọ́ ìbí mi o.
Àbíkẹ́.
Ẹ.
Lámbébé.
Ẹ.
Ó ti yé mi.
Ẹ ayé yín ẹ mo ní kí wọ́n sọ fún yín pé ẹ ṣé o, ibi tẹ́ fojú sí ọ̀nà gbàbẹ̀ wọn. Ẹ tọ́jú owó ìsàpò.
Àbíkẹ́ ló fẹ́ gbé ọjọ́ bíi tiẹ̀.
Obìnrin ni.
Kò sí wàhálà.
Obìnrin ni.
Àmọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe ká máa lo làákàyè.
Ṣé báyìí wáyìí?
Kéèyàn máa lo làákàyè ni.
Ẹ mo tẹ̀lé obìnrin, mo rérè. Ẹ tẹ̀lé obìnrin, ó kùn yìí ọ̀lẹ́ẹ̀dí. Àṣebàjẹ́ Ọlọ́run kò jọ yín. Àṣebàjẹ́ Ọlọ́run kò jọ yín o. Mo rí i tán.
Ẹ àmọ́ Lámbébé, àánú lórí gbà o, adé orí ọ̀kìn sọmọ pé àánú lórí gbà, ṣé mo fẹ́ gbọ́ ní òní? Àbíkẹ́, èmi ń dó dẹ̀ sí ẹ lọ́jọ́ yẹn ni. Ṣé mo gbọ́kàn lóbìnrin ni? Mo mọ̀ pé ọ̀sẹ̀ sí lọ́jọ́ yẹn, èmi mi ò ní wá torí mi ò ń jókòó lóde àbùkù, ọ̀rẹ́ àmọ́ dá sí òde rẹ ni.
Bàbá náà sórí èmi náà wá bá ìfàtì ẹ̀rọ rí gbólóhùn àsọ̀rọ̀ ní èní náà ni. Sórí bí a ṣe máa ń yọ́ sọ́rọ̀ rìn, a ṣe máa ń yọ́ gbọ́ gbogbo ẹ̀rùn náà tí òun ti bọ̀rẹ̀ kí rán pé kí ọ̀rẹ́ tiẹ̀ rán kó má fi Àbíkẹ́ ọ̀rẹ́ tiwa, gbogbo ẹ̀rọ rìn à ń gbọ́. Èmi náà wá kí ẹ ní ìlọ náà ni. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ rán tí wọ́n ò fi ara wọn, gbàrògbàrò náà máa gbàwó àgbàdo ní ọwọ́ títí wọn náà.
Mo rò pé rèrè o, gbádùgbàdù wo ní gbowó àgbàdo? Àgbàdo kọ́ ọkà bàbà ni. Ṣẹlẹ̀ ìgbádùn sàyẹ̀ mọ̀gbà mi ta ní nǹkan yẹn ta níbo náà ti rí wèrè ta mẹ́gùn wá bí. Tó tọ́ bá lẹ́rù ní òní kan nípa ni, ṣé ìmọ̀ràn gbé tiẹ̀ wá ni? Àwọn wá dé sí báyìí, ìwọ náà sọ bàbá náà, ta ni bàbá náà?
Ṣebí ìwọ náà ó mọ bí a ṣe jẹ́ nínú ìlú yìí. Sórí tó bá ṣe bẹ́ẹ̀ náà tí ó bá lọ rí bẹ́ẹ̀, ha wo mo bẹ́ẹ̀ gbé pamọ́ náà sínú àdéhùn fún ìwọ náà ni. Wo èmi náà máa ṣe kinní náà fún ìwọ náà ni. Mi lọ́rọ̀ kan náà tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Orí ẹ ò pé, orí rẹ ò pé, ó lò sí mọ́mọ́ tí ń ṣe o. Ó fẹ́ wá tòsí mi mọ́lé ni, ó fẹ́ wá bọ̀ bóòsì ni o. Mi ò dólòsì lóhùn. Ó yà ó dọ́gbọ́n ṣe bẹ́ẹ̀ tó wá jíjà ọ̀rẹ́ mi ìmọ̀ mi tán ti rárẹ̀ gùn. Bàbá ràn, bàbá ràn, ẹgbàdùgbàdù àgbàdo kọ̀ọ̀kan líǹtì ni. Orí ẹ ò pé, ọ̀dẹ̀.
Àbíkẹ́, ṣé mo sọ fún ọ? Wọ́n ní bọ́ ọba lè fẹ́ ọ̀rẹ́ mi, ìgbádùn ló ń ó gbádùn kù ni. Ìwọ náà wo gbogbo fàájì tá à ń ṣe. Kékeré sì leléyìí o. Bó o bá lè daya ọ̀rẹ́ mi, tó o dìyàwó ẹ̀, wo ọ gbádùn kù ni. Èmi mo sọ bẹ́ẹ̀.
Má sọ̀rọ̀ ju ó ti ń dara rẹ láàmú. Agbóṣe wà yìí, ó tiẹ̀ ti da ya mi. Ẹnìkan ìsólúmọlẹ́gbàá.
Ẹ ṣeun.
Ta ni ó sí Àbíkẹ́ nù lé yìí? Kò sí. Sórí bí ká bẹ́ tó ọ̀rọ̀ wa dé, a ti ń ṣe múra lẹ̀ o. Bá a ṣe ṣètò mọ̀ mí mọ̀ èmi àtàwọn bàbá rẹ̀.
Lóòótọ́.
Tá a bá tún wá ti ṣèyún tán, kò lè tí ì pé lẹ́yìn mọ̀ mi mọ̀ ọ́, ìgbéyàwó ló kù. Àbíkẹ́, kí ló wá kù lẹ́yìn ìgbéyàwó?
Ọmọ ló kù.
Wo ìyẹn náà da. Tó bá ti wá ṣe ìgbéyàwó, irú ọ̀rẹ́ rẹ̀ yìí náà, bóyá.
Ẹ dákun, tọ́rẹ́ mi bá ti ṣègbéyàwó tán, ẹ jẹ́ ó máa yọjú sáwa náà lábà.
Àbíkẹ́, irọ́ o. Ẹni tó bá ti relé ọkọ kè báwọn omidan ṣe mọ̀, torí láàká orí omidan bí wọ́n ṣe dáwọ́ náà délé mọ́sú ni wọ́n mọ̀ dá.
Ọ̀rẹ́ mi, sọ́kọ rẹ fẹ́ máa bú mi ni.
Kò bú ẹ, kò bú, àbí bó bá le jù kó fẹ́ mi.
Òde ọ̀hún àti pẹ́ dé o. Èmi wáyé lọ sóde kébì lọ jókòó tó ní torí ìwọ tó bá ti débẹ̀ ní sàpá ó jókòó tó ní.
Bóyá kó wọn lọ lè salami tó bá ti ń pín oúnjẹ, èmi èyí lọ kéèyàn lọ jókòó kan wọn máa ṣàdúrà kan ní pé.
Ẹ ó tẹ̀ ti da ẹ níbi tá ẹ lọ bẹ́ẹ̀ ṣe wáyé o.
Ṣé kò sí?
Ẹ kí ló ṣe tó lanu pàkà bí ẹsẹ̀ ẹran? Ẹ wo bí tí ti ta lè ní. Bá a wà ṣé ẹ rí ẹ̀yin méjèèjì, ìwọ yìí aláì ní kò ní ẹ bá sọ̀rọ̀ àtiwọ́ náà Tẹnu ẹ dàbí àpò ẹ̀sán yìí. Bí ẹni ẹ bá sọ̀rọ̀ ṣe rí olówó yín.
Kò ní kúlù fún ọ. Sórí bó ṣe náwó tó sọ pé ẹ̀yin òun ló ń bá wí báyìí, eégún tó ń sìn lé yín àti tó ń sìn lágbólé wa ní ọ̀pá ọ.
Àìrọ̀ wà.
Tí ẹ fẹ́ ta sá.
Eégún balẹ̀ bá sọ̀rọ̀ ọgbọ́n wòmúwòmù wòmúwòmù ọ̀rọ̀ ló ń ké oru àtẹ́gùn ló ń bẹ̀ sọ̀rọ̀. Ẹni bá ní kí n kó àpò, ẹni bá rògbò sí mi gbé àbá.
Ta ló lùlù fún wèrè?
Wo bí ìwọ torí pé òun ló ń bọ yín.
Ẹ gbẹnu ẹ sọ̀hún, orí ẹ ti dàrú. Ta ló sọ fún ọ pé òun ní bọ̀ wá?
Ìkọjá yìí òun bó lóore táwa ti mọ̀.
Kí ló tó ń ba alágídí tó ẹ pọ̀ ló ń bọ̀ wá náà sójú àwọn ará bíi tí wọ́n ní làákà ìtọ́pọ̀lọ́ wọn gbéná pamọ́ tí làákà wọn mẹ́ńtàlẹ̀ bàtà àwọn olójú wọn ló ti mọ járáǹkì rẹ̀.
Ọ̀dà.
Ẹ̀yin ìbọ̀dọ̀ àpọ̀dà ẹ̀yin ẹ̀ mọ wí wòròwòrò tẹ wá sọjà rí.
Wọ́n ní ìwọ òun ṣe wọléwọ̀de pẹ̀lú Àbíkẹ́. Ṣọ́dá Àbíkẹ́ eégún lágídí ni o, àgbà ni ẹran ló ń jẹran àgbà, àwọn àgbà lálẹ́ jẹ.
Tálàgbà.
Èmi làgbà.
Ẹ ní dàgbà. Ẹ̀yin.
Sẹ́ẹ̀rì ẹ bá jáwọ́ ẹ máa padà jásẹ̀ nítorí àforílégbó wà ń tọ́gbà.
Gbẹ́nu sáhùn tẹ́yìn ẹ̀wọ̀ jìbí aṣọ ọkọ̀ oṣù olórí burúkú tí kàrẹ́ bí ọmọ tí ọmọ àṣùwọ̀ wò kàrẹ́ ṣeré sí rí ìyànlá sórí tí wọ́n bá yọrí burúkú kún ó tó bí orí burúkú pàdé rẹ ni wọ́n tó bójọ́ tí ìyá rẹ bí ọ wọ́n gbé bí kọ́ Ọlọ́run ni ìyá rẹ tún wá jẹ bí ló fi ń rí bínú ayé rẹ tó wà yìí o bí ìbá ṣe bẹ́ẹ̀ ni.
Sọmọ tán náà dín mi jẹ lọ́jọ́ kínní rẹ.
Àbí ń jẹ́ bí tó
Ìwọ náà dín mi jẹ.
Sẹ́mi lẹ̀ bá wí.
Ìwọ ni o.
Kò ní dá fún yín.
Mọ̀ n bọ́n ti parí ọ̀rọ̀ tó ṣe ọgọ́ rẹ̀ ń bẹ lẹ́yìn ibi kẹ̀kẹ́ mọ́rúwá sórí bó ṣe wà yìí sọ ọmọ wípé nígbà tí wọ́n bá bìkẹ́ sí wọn bórí burúkú rẹ mọ́ ni.
Lọ́mọ lọ́mọ tó tiẹ̀ ti rí sáà kan ọjọ́ iwájú pé tó ń bá sì wà pẹ̀lú rẹ̀ ayé òun ó bàjẹ́. Ó ti bolówó tán.
Àbí?
Tó bá yẹ pé ìran tiẹ̀ làbí kẹ́ni tó kọ́ borí lórí ibùsùn.
Kèése kèé sọ̀rọ̀ ẹ̀yìn sórí ẹ̀mí kúkúrú tó ń wò àìsàn ran ni, wèrè tó ń wò àìsàn ran ni, wárápá ẹ̀ṣọ́ wárò sí nínú ìran yín àìsàn ran ni, ìyá ìyá rẹ tó sì kú ni ọ̀nkò bí nìyẹn ta bàbá tó bá lábàá rẹ wọ́n tó sì kú ni ẹ wá òbí wá generation Àbíkẹ́ wá rí pé tọ̀ ilé olóṣì rèé o.
Ìtàn ló fẹ́ gbọ́.
Ó sì já papọ̀ mbẹ́.
Àbí.
Ó sì wálé olówó.
Ṣé ẹ yóò nà sí àbí?
Sọmọ ríran ni.
Wàá gbọ́ ju gbogbo ẹ̀ lọ. Gbogbo tẹ̀sán yìí kàn mí, Àbíkẹ́ ló kàn mí. Tí Àbíkẹ́ bá gbà bí kí wọ́n gbà bí.
Kẹ́nu sọ̀hún tó sẹ́nu tẹ̀sí bí ẹ̀ ń pè tẹ̀sí líìmù ọwọ́ à ń bọ̀ wà dẹ́nìkan wá ọwọ́ àmì ìtòrí bíi sálámà ara mọ́ngòrò wò bó ṣe rí.
Wèrè ní o. Wèrè bàbá rẹ̀.
Ó ṣe bí
Jẹ́ bó ti mọ ẹlẹ́wàá ṣàkọni gbogbo wa láti mọ ọmọbìnrin yìí nínú ìlú yìí, a sì sọ fún ẹ títí títí wọn lẹ́nu wa rùn ẹ wá délé ìwájú kò kárí bọnú bí ìgbín tó fẹ́ kárí wọnú kára wọn.
Sàbúrì, ọ̀rọ̀ tó sọ yẹn pọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà báwo ni wàá ṣe máa bára wa rìn tá à ní máa gbọ́ ọ̀sẹ̀ àlẹ́ nu kódà wò ó wò ó farabalẹ̀ gbọ́rọ̀ mi, ọkọ̀ tó ti lọ ni òun ló ń juwọ́ sí.
Orí mo juwọ́ sí.
O ò lè bá mọ́ láéláé.
Ìyẹn Àbíkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Máa bá Àbíkẹ́.
Ọ̀rọ̀ tó sọ yìí.
Máa bá Àbíkẹ́.
Ọ̀rọ̀ tó sọ yìí rà nǹkan tó máa ṣe báyìí lè pé kó máa gbàdúrà báyìí. Ọlọ́run á pèsè ìyàwó mi fún ẹ.
Ọlọ́run ò lè pèsè ìyàwó kankan, ẹ má dààmú ara yín, ìyàwó wo lọ́lọ́run pèsè? Ọlọ́run ló pèsè ìyàwó kankan. Ẹ torí wọ́n ní ẹni téèyàn bá ti bá sọ̀rọ̀ báyìí tó bá lórí ohun tí ẹ wá ní Àbíkẹ́ kan sẹ́lẹ̀ níṣẹ́ lọ́wọ́, ọkùnrin tí ò bá ti níṣẹ́ lọ́wọ́ tí ò fi tọ́jú obìnrin, wọ́n lóbìnrin téèyàn bá ti tọ́jú yóò di aya aláya ni. Eléyìí ó jókòó ọ̀ níṣẹ́ kankan lọ́wọ́ wa Àbíkẹ́ Àbíkẹ́ wèrè wo nù.
Àmọ́ náà kò yẹ kó rí báyìí. Wọ́n ní bèbá bẹ́ẹ̀ tí àwọn èèyàn bá ń jà, tí èèyàn bá lè parí ìjà, kò yẹ kéèyàn tún máa dákú. Eléyìí tẹ̀sán ẹ̀ dákú, ṣé fẹ́ kó ronú kú ni?
Ẹ kọ́ lọ ronú kú dànù náà ni. Ẹ irú wọn máa ronú kú ni.
Àbíkẹ́ Àbíkẹ́.
Òkèlè ọ̀rẹ́ ni gbogbo wa o. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà ni. Láì lọ sọ àfíìsà forest, ṣé mo ṣe sójà ni? Lọ́dá kúkú ẹ̀ wò. Sọ wá rí àwẹ̀ o, àwẹ̀ tó sọ láì Ramadan nìkan ló pa wá pọ̀.
Ẹ wo bó bá ṣe.
Tọ́ bá yàwọ̀ fún ọ bóyá kó gba tiẹ̀ kí n gba tèmi. Ìwà àtàlẹ́jọ́ ń gbàwẹ̀ wèrè kí.
Ìwòlè ló ṣe tọ́lọ̀ bá tẹ̀sí di bí ọ̀rọ̀ oníkíkú pé ọ̀rọ̀ ikú báyìí kéèyàn yọ mí kú ọmọ ẹ̀ torí pé ikú òun èmi kú bí mo ṣe wà yìí.
Ó tán.
Àbíkẹ́, ẹ bá wá Àbíkẹ́, ẹ bá wá Àbíkẹ́, ẹ bá wá Àbíkẹ́.
Ẹ fa balẹ̀ kẹ́ ẹ gbọ́n tí mo sọ, òwe lásán ni mò ń pa mí lẹ́nu kankan ni wàá máa kú.
Ẹ má pọ̀ Àbíkẹ́, Àbíkẹ́,
A ṣẹ́gbọ́n. Ẹ jọ ṣé ẹni tí ó ń pariwo Àbíkẹ́ yìí, ṣé ẹni tí wọ́n gbobìnrin mọ́ lọ́wọ́ sókà lára?
Àbíkẹ́,
Ẹ wo ẹ mọ bó ṣe fi Àbíkẹ́, ẹ mọ Àbíkẹ́ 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 gbogbo náà gbogbo Àbíkẹ́ yẹ Àbíkẹ́ ló fi ń jọ palliative yẹn o.
Àbíkẹ́, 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 Àbíkẹ́ dà, Àbíkẹ́ dà, Àbíkẹ́ dà.
Àbíkẹ́ eléyìí ti ya wèrè sọ̀rọ̀ ká wèrè lára olórí burúkú. Àbíkẹ́ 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 láì jẹ́ pọ̀ wánú club wọ́n jọ Àbíkẹ́ palliative Àbíkẹ́ àbórí tayín Àbíkẹ́.
Àbíkẹ́.
Ṣé ẹ ìpẹ́ kan tó gba Àbíkẹ́ lọ wèrè òṣìṣẹ́, ṣé obìnrin ó mọ̀ jòkó máa bọ̀ wọ wèrè tó wọ̀ káàkiri?
Ọ̀rọ̀ yìí pọ̀.
Ọ̀rọ̀ wo?
Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ yìí ó ti pọ̀ jù. Kò pọ̀ jù, ọmọ yìí yóò máa ronú. Yóò máa ronú.
Ẹ dúró, kí ló dé jẹ́ pé àgbàlagbà ní ọ̀bọ sìgá tó hàn ní làákàyè torí kò yé mi sórí rẹ̀ dàrú ni.
Èmi.
Kí ló dé tó fẹ́ rẹ̀ lẹ́rù sọ́wọ́ ẹ sórí tó fa tiẹ̀ lọ́wọ́ náà?
Òkèlè, tẹ́ bá sọ̀rọ̀ ẹ máa wo ọjọ́ orí mọ́ o. Ẹ máa wo ọjọ́ orí mọ́ o.
Ọjọ́ orí wèrè ẹ o sọ gbádùn.
Mo mọ àwọn tí mo tó, mo mọ àwọn tá a jọ lògbà, mo mọ àwọn tí mo tún bá lògbà sí o.
Ẹ máa wo wèrè, ẹ máa wo ẹ ọ̀túnba tó ti boríṣiríṣi ọba joyè, àbí orí rẹ̀ dàrú? Kò sí ọba tó lè bá joyè, ọba yìí sì sẹgbẹ́ rẹ̀. Kí ni wèrè tó ń bá káàkiri?
Orí tèmi dàrú.
Orí ẹ̀ dàrú.
Ẹ orí tèmi dàrú.
Ẹ
Orí tèmi náà dàrú.
kí ló fẹ́ ṣe?
Orí ẹ dàrú. Èmi lọ sọ pé orí mi dàrú.
Ọ̀ ní kúre, ọ̀ ní kúre, wá ọ̀ ní kúre tó bá kí ló fẹ́ ṣe?
Ìwọ náà ní kúre. Ó ní kúre. Ó ní kúre.
Ọ̀ ní kúre.
Ó tó
Kí ló kàn tiẹ̀ bẹ̀?
ó ní kúre.
Làbàkẹ́, òun rèé o. Tó bá gbọ́ atakéré iyọ̀ dùn, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ kó gbọ̀n sí i lára o. Tó bá gbọ́ adásẹ̀rí àfọmọláì gbọ̀ràn, olùdájọ́ ọmọ tó gbọ̀ràn dájọ́ fún wọn.
Lábàǹsì. Lábàǹsì.
Olùdájọ́ rèé. Tó bá ti rí ibi tó fẹ́ wẹ̀ dáhùn. Má jẹ́ gbọ́, má jẹ́ gbọ́.
Má jò dá sí mi lára o.
Àyíra rà má ṣe, rà má ṣe.
Màá rọra gbé. Iná á jó. Lórí ibú. Ẹran léyà. Bàjẹ́ lẹ́yìn.
Yéé! Ah! Ah!
Ayé wẹ̀rẹ̀ ti bàjẹ́. Tó bá bí ẹ̀dá kó bọ́ táwọn wò.
Làbákẹ́ kàyọ́ wọ́n ó ti sọ̀kò sórí ilẹ̀ parí ẹ̀.
Kò sí nǹkan tí bàbá lákùnbà bá onílé ẹ fẹ́ ṣe.
Kàyọ́ Làbákẹ́.
Gbọ́wọ́ méjì bọ́ta tó bá ṣú ọ̀ fún ẹ. Gbé wọn bọ́ta kó wọ́n fi wọn jọ máa fi ẹ́ ṣẹlẹ́yà.
Olórí burúkú lọmọ Làbákẹ́ yìí o.
Jẹ́ ti ta o. Ẹ̀mí ìkà.
Láńbébé, wọ́n ní ìbẹ̀rẹ̀ ogun lèèyàn máa ń rí, èyí ó mọ bí tó gun ó parí sí. Kí ni nǹkan tó ń gbé inú wa àti Làbákẹ́ tẹ́fí lọ́ọ́ da wèrèpè sí Àbíkẹ́ lára abẹ́ sì dá sínú omi ẹni? Mo sáà gbọ́ pé sáà da wèrèpè sí la.
Ẹ ṣó máa gbọ́ òkèlè? Ṣó rí ọ̀rọ̀ Làbàkẹ́ àti Àbíkẹ́ ẹ kàn mí. Ọwọ́ mi rè funfun nẹ́nẹ́.
Kò kàn.
Bá a wà wọ́n da ìrèpè sínú mi o, wọ́n gbọ̀n sí lára o, kò kàn mí. Òun àti Làbàkẹ́ lọ́mọ tó papapọ̀. Bá a wà ẹ kàn mí. Ṣùgbọ́n nínú ìlú yìí ẹ máa gbélé gbọ́.
Kí náà ń gbélé gbọ́ pẹ̀lẹ́ àgbélé gbọ́.
Ẹ máa mọ̀.
Mọ kí ni?
Ẹ̀rí nǹkan wò.
À ń bọ̀ sọ̀rọ̀ gidi, ọ̀ ń sọ̀rọ̀ dáadáa, wọ́n máa mọ̀ ẹ̀rí nǹkan wò kí náà mọ̀.
Ẹ bó ti gbọ́ wo bí fìyẹn lẹ̀, ọ̀rọ̀ Làbàkẹ́ àti Àbíkẹ́ fìyẹn lẹ̀. Ṣé ibi tá à ń lọ ṣáà ń lọ àbá lọ mọ́?
À ń bọ̀ sọ tọ̀rọ̀ ọ̀yánu fìrì ọ̀yánu fìrì sọ́ọ́ni tí bá tún bọ̀ sọ̀rọ̀ ilẹ̀ kan tó bá tún yánu fìrì ọ̀fẹ́ rí wèrè.
Láàrin mi àti ẹ.
Ọ̀fẹ́ rí wèrè.
Lórí ọ̀rọ̀ tó kọ̀ ẹ́ lọ́kọ̀ ẹ̀ lẹ́sẹ̀, ṣó kọ̀ ẹ̀ ní lóòótọ́ ń gbà mí lámọ̀ràn? Ṣé mi ni mo dá yẹ̀pẹ̀ sí lára ni? Tó bá ṣe tán ta fẹ́ lọ ta fẹ́ lọ ké sí mi lé, mi ò fi ẹ́ lẹ̀. Orí ẹ̀ náà ṣùgbọ́n. Àdépàdé ayọ̀.
Ẹ mà gbà mí kẹ. Láńbébé bébé bèbè bébè.
Baálé mi.
Ìyáálé mi.
Ẹ wo, òótọ́ ọ̀rọ̀ máa ń korò, àbí? Àwọn eléyìí tẹ́ ń bá sọ̀rọ̀, ṣẹ́yìn lérò pé wọ́n lọ́rọ̀ gbọ́ ni? Àwọn eléyìí ò lọ́rọ̀ gbọ́ o. Àbí ṣé dandan ni kẹ́ ẹ bá wọn ṣọ̀rẹ́ pàápàá ni? Ẹ fi wọ́n sílẹ̀.
Ẹ má bínú o, èmi ò mọ̀ pọ́n fetí kọ́ gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ. Ṣé ọ̀rọ̀ ní sọ lẹ́nu? Sọ̀rọ̀ ní sọ lẹ́nu àbí sọkúsọ ọ̀rọ̀?
Láńbébé ò lọ́rọ̀ gbọ́. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa bá tiwọn lọ.
Àbí tó bá yá, ohun tó rà á fi ojú hàn.
Ẹ ṣé torí ẹ̀ náà ni mo ṣe wá bá Lábébé sọ̀rọ̀ tó wá dìde kó wájú mi tó rìnrìn òsì lọ.
Láńbébé ò lọ́rọ̀ gbọ́.
Kò sí wàhálà, ó ti yé mi. Ṣé ẹ ti dáná ìrọ̀lẹ́ tán?
Ẹ wò, mo ti dáná, ẹ wọlé kẹ́ wá jẹun.
Mo ń bọ̀.
Ẹ káalẹ́.
Kálẹ̀ ìyá mi, bóò ni?
Ẹ wo ìyá Làbákẹ́, ẹjọ́ Làbákẹ́ olórí burúkú ọmọ má ṣàǹfààní tí ẹ bí ọmọ á fi sùn yìí. Ṣé mo kọ́ tó mọ yín ṣe ṣá?
Gbogbo tó bá wù kó ṣe má pẹ̀lú lórí burúkú.
Olórí burúkú ọmọ lẹbi, ọmọ yín wo ṣùṣù ó da wèrè pè sínú omi tẹ́mi fẹ́ fi wẹ̀. Ẹ jẹ́ ń sọ fún yín, ibi tí bá ti rí Làbákẹ́, mo máa pa ni.
Má pa jọ.
Mo máa pa ni. Àfi kí n má rí ni o.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, tó ṣe yẹn náà pọ̀ jù. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, ṣé bá bí ọmọ lẹ́yìn náà. Ẹ má pa. Bẹ́ẹ̀ tí èrò nǹkan kan.
Làbákẹ́ ó ṣòfò.
Ẹ má jẹ́ ó ṣòfò.
Máa pa Làbákẹ́.
A ní ẹ má pa.
Wàá fojú sunkún Làbákẹ́.
Ọlọ́run ní jẹ́ fojú sunkún ẹ̀. Mi ní fojú sunkún ẹ̀, mi ní fojú sunkún ẹ̀. Ẹ má pa Làbákẹ́, ṣàánú mi, ẹ má jẹ́ fojú sunkún ẹ̀. Ẹ má jẹ́ fojú sunkún ẹ̀ o.
Àbíkẹ́, kí mo sọ fún ọ pé ilé ọlọ́kọ̀lọ́kọ̀ ń sùn, àbó orí nǹkan rẹ.
Ilé ọlọ́kọ̀lọ́kọ̀ ń gbé o. Ṣé kí n má parọ́ fún yín? Ìfẹ́ ẹ̀yin méjèèjì ń fọ́ mi lẹ́nu.
Má jẹ́ n parọ́ fún ọ, tá a bá ń ṣe báyìí adùn àbí òní dùn. Àbí bó ló ṣe rí lára rẹ náà?
Ó gbá yẹ́giyẹ́gi mọ́ lára. Àmọ́ kí n má parọ́ fún yín. Tó wáyé pé mi àti aya mi tì ń lájọ́ ń fara wa lọ́wọ́ ẹ̀. Kí ló kan èmi? Èmi ò sì tàn wọlé ní ti lọ lè fún?
Ta ló sọ bẹ́ẹ̀ Ìwọ tó yẹ pé ó ń lílọ́ ni ọ́.
Ní ti lọ lè gba pátá
Sórí lẹ́yìn téèyàn ọba jẹ pé èèyàn ra máa yọ ọ jẹ ni.
Èwo làwọn èsè ń bẹ̀? Ọmọ èmi kàn fẹ́ràn àbàṣà ni o, mo fẹ́ràn àjẹkù, mo ń sàjẹkù jẹ báyìí.
Ẹ gbẹ́nu sọ̀hún, ọwọ́ ajẹ́ bí àti máa ròde ìnáwó tí a máa fẹnu gbàjẹkù àbí ẹlẹ́nu bí ìgò ọtí. Já wọlé já wọlé.
Ẹ lè wọlé, ẹ wá ń bí. Ó dẹ̀ ti dá báyìí. Ó ti dá, wọ́n sọ mo jẹ̀bá bẹ́ẹ̀. Ìwọ wádìí ọmọ yìí, ọmọ burúkú tó dàbí àrùn tó bóyún jẹ́ yìí, ìwọ. Tójú ẹ kó wọnú, bí wọ́n ta gbọdọ̀ dárúkọ yìí. Ẹ wo etí bí etí ẹran tó tẹ̀ gbò tó mọ̀ yẹ bí ẹran ìbílẹ̀. Àbíkẹ́, owó tí mo kó fún ẹ á bí ẹ. Iṣu mi á bí ẹ. Epo mi á bí ẹ. Ekuru mi á bí ẹ. Gbogbo owó tí mo kó fún ẹ àti epo gbogbo ẹ̀ ló máa bí ẹ bó ṣe wà yìí.
Ẹ kú owó ni bàbá rẹ ni. Orígbẹ́nu tí ẹ sọ̀n tọwọ́ rẹ gùn japa lọ, alápá bí apá ọ̀fàfà. Kí sẹ́ni mọ́ ìwọ tó pé wọ́n rọ̀rọ̀ sí ọ lẹ́nu kó o tó rí sọ ni.
Wèrè ni ẹ. Wèrè ni Kàdá fún Ọkọ mi ló mú.
bàbá rẹ. Wèrè ni yàrá ìyá rẹ. Ìwọ gan wèrè ni ẹ.
Sọ́ọ́ni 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 ọbẹ̀ náà bóbìnrin, ọbẹ̀ náà bóbìnrin, òkú ẹ̀ òkú ẹ̀.
Ẹ ti pa ayé, ẹ ti dáràn ayé, ẹ ti pa ayé, ayé ti kú.
Ọgbọ́dọ̀ ìfẹ́ lọ ojú ẹ̀fọ́ ṣé òórí náà gbẹ́ni tó pa ayé ló ti jápa.
Àwo bí wọ́n gan dúró pè mí gan pọ̀. Apá Ògúndé o, Ògúndé o, mo lè lọ ní o.
Ògún ti dé o, Ayé kí ló dé tó jojú ayé?
Ayé kú o.
Ayé kí ló dé tó kánjú kúrò láyé tó gbọ́
Ayé ayé sáyé ni o, ayé sọ ilẹ̀ ayé gbàrú lọ o.
Kí la fẹ́ ṣe fún lórí ọ̀rọ̀ ayé báyìí? Ṣé a fẹ́ bọ ayé jẹ ni? Ọ̀rọ̀ ló kú eléyìí kó wọ́n gbọ́dọ̀ bá ń bì.
Ta ló sọ bẹ́ẹ̀? Ńgbà ayé ti kú ní ìsìn àgbáyé rọrùn ni. Kí ni ọgbẹ̀yìn ayé tẹ́lẹ̀ náà? Ṣé báwọn náà ni? Sórí bó ṣe wà àfẹ́tún ni, a lè sí, wọ́n lè yè sí ikú àjòjì.
Ibi ọ̀rọ̀ ń gọ sí gangan ni pé nígbà táyé fẹ́ gbé kúrú gbàjà, ṣé ó yẹ kó fòkú ara rẹ̀ ṣàkóbá sí wa lẹ́nu?
Nílé Ṣé bá wá kíyàn láàárín ìwọ ìkùlé ni?
Sáwọn iná.
Wò ó, àbáyé ṣe wà yìí, nítorí mi ní ọjà ló lò tó yájú. Láìsí pé fún méjì.
Irú àwọn òkú tí wọ́n ń báyọ̀ fa wàhálà nù.
Wàhálà kíni?
Òkú tó wà Ẹgbẹ́ kí wèrè.
rọ̀ sẹ́ni Fádé yìí. Fádé yìí ọba fún wèrè ń bọn. Fádé yìí máa tó kú padà yọba ń pa Ayé
Mo kú o. Mo kú o.
Àbíkẹ́ ṣe kí ni?
Ló pààyàn.
Ayé mi ti bàjẹ́. Tèmi ta. Tèmi ta o. Àbíkẹ́ gbẹ̀yìn. Níbo ni ẹ ti para wọn?
Ẹ wo, wọn ò tẹ̀ mọ́. Wọ́n náà kọ́ ni o, wọ́n náà odò ni o, wọn ò mọ gbogbo aráàlú pátá ló ti gbọ́ Àbíkẹ́ pààyàn. Àbíkẹ́ kó bá mi.
Mo dọ́kọ̀ délé dálé mọ́kò ayé mi sì ta ọmọ ẹ̀ sì bá tèmi Àbíkẹ́ bá tèmi jẹ́.
Àbíkẹ́ o.
Tí mo pọ́ ọmọ ẹ̀kọ́kọ̀ tí mo pè é bàbá. Ẹ wá jàgídíjàgan ọ̀dà kankan. Àsábìkẹ́ fẹ́ fi tiẹ̀ kó bá tèmi ni. Ẹbí mọ̀ràn nípa ọmọ tí bí mọ̀ràn o. Ayé mi ti bá mi o. Kí àdúrà náà kí ni ẹjọ́ papọ̀ tó fi di gbẹ́ngbẹ́ mi ara wọn?
Èmi ò mọ̀ o, mi ò mọ̀ o.
Nígbà òní bá lè òní ránṣẹ́ sí mi.
Kí ni? Àná ní àmọ́ ọ̀bọ̀ mo ní wáyé wáyé.
Mo ti ní bọ̀ bọ̀.
Láti ní àmọ́ ọ̀bọ̀ bá mi kẹ́ pa.
Àbíkẹ́ kọ́.
Ìwọ rí, mo ti wá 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 wọn ò rí o.
Ẹbí mọ̀ràn ni ó pọ̀.
Kí ni?
Ẹ
Gan fara mọ̀ pé bàbá Àbíkẹ́ ó fa abẹ́ jóná ni. Ẹ ní ìdàtí sọ fún wa.
Ṣé fẹ́ gbọ́? Ó ló ti gbé ọbẹ̀ lórí iná tòun náà. Ó ti ṣe fẹ́ yìí náà.
Ìyá tí wọ́n chance.
Màmá, màmá, Àbíkẹ́, Àbíkẹ́ tó ń jà, orí èèyàn fi jọ. Ó ní èèyàn fi jọ.
Ó fẹ́ bá yín fa wàhálà. Ẹ kò jẹ.
Màmá, Àbíkẹ́, ó rẹ̀ ní fi jọ.
Jọ báyìí, jọ.
Àbíkẹ́, wàhálà ẹ wò, ó wà mẹ́rin lókè, ó fi bẹ́tà lẹ́dà. Abẹ́mi jà, abẹ́mi fa wàhálà. Ẹ wò, tí bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ yín jà báyìí, máa tutù ẹ̀.
Ẹ ṣe ó ti.
Àbí kò fẹ́ dá fún òní? Àbíkẹ́.
Àbíkẹ́ dé, Àbíkẹ́ dé, Àbíkẹ́, Àbíkẹ́ kọ.
Ẹ wo, ibi náà jẹ́ kò sí ẹtí mọ̀kọ́tọ̀, ọmọ burúkú ọmọ yẹn, ó ti dà lúrú. Ṣé ló yẹ kó dájú báyìí, kó dẹ̀ padànù? Ìyá ẹ̀ ti fi kiri jóná. Ẹ wo, màmá rí yín. Ẹ wo tí yín náà dayọ̀.
A ní o fọkàn balẹ̀ àti yanjú ẹ̀.
Ẹ dákun, ẹ dákun.
Ọ̀tún yeye ọmọ ní gbọmọ o, ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà, ẹ̀yin ahoro ṣàṣà ọ̀dọ́wọ́ yín o.
Ó dọwọ́ Elédùmarè.
Ẹ̀rí bí ọmọ ẹ̀kọ́ mi sí, ẹ̀rí bí ó kó mi sí, ẹ orí ọ̀kẹ́rẹ́ koko láwọn bá wí fọ́mọ ẹni agbọ́.
Àwọn àgbà bọ̀, wọ́n ní àti kékeré báyìí láti ń pẹ̀ka àkókò, torí tó bá dàgbà tán ẹbọ ni ọmọ gbà.
Mọ̀ ń pẹ́ ká rẹ̀, mọ̀ pẹ́ ká rẹ̀.
Ẹ pẹ́ ká rẹ̀.
Mọ̀ pẹ́ ká rẹ̀ láti kékeré. Débi èèyàn pẹ́ ká ní ọjọ́ ọmọ kan tó jẹ́ pé igi orí ibú lọ́lọ́ fi dà ní ìtètè máa rúwé ni.
Adìyẹ òkòkò kan bímọ, ó wo mọ.
Bẹ́ẹ̀ni.
Pẹ́pẹ́yẹ kan bímọ, ó ràgàbò tiẹ̀.
Ó ràgàbò.
Ẹ̀yin abímọ máa wò. Àwọn kan ń bẹ lọ́hùn kó fún ọ lọ́mọ tí wọ́n fún wọn, àwa fún yín lọ́mọ, ẹ̀ lè wò, ẹ̀ mọ iye orí Ọlọ́run.
Ọmọ mọ̀ wo, mo ràgà débi èèyàn ràgà bó yàn dé ni. Ẹ torí ọmọ náà lásán fi ṣiṣẹ́. Ìlò oko láàárọ̀, ìlọ lọ́sẹ̀ tó lọ lóru. Ebi kí ìyá ọmọ bá jọ.
Ṣé tó bá wá jẹ́ wípé ẹ̀yin ni aburú ìṣẹ̀lẹ̀ sí, irú ipò wo lẹ́yìn náà bá wà láti jẹrin ta ni kí ọmọ yín kó yọjú?
Ẹ wo ibi èèyàn wọ́n mi èèyàn dé mọ́ wádé. Mọ̀ wá wo orí ìsun owó.
Ẹ wo, mo tún wá lọ sílùú òdì kejì, mo rí ní àárín lé.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ìka tẹ̀ ń wò yìí, bó bá ń dun ni, ẹ mọ̀ pé ìnira ni ó jẹ́ fún yàn. Ó ní bí ó ṣe mọ̀ ṣe ni. Ẹ jọ̀ọ́, bọ́wọ́ òun bá wá ń dààmú ọwọ́, kí ni wọ́n ní kéèyàn ò ṣe fún wọn?
Ṣé ìka tí bá dàyàn láàmú?
Ìka tí ń dààmú ọwọ́ kan.
Ọlọ́mọdé àrí ìka tí ọgbẹ̀mí ẹni. Èèyàn gé dànù ni.
Èèyàn ó gé dànù. Baálé ọkọ ìlú, wọ́n mọ̀ ti fọwọ́ ara wọn dájọ́. Ọ̀rọ̀ sì ti sọra rẹ̀. Wọ́n ti sọ ń tá a ṣe fáwọn.
Pé kí ni?
Àbíkẹ́ tí ń dà lóru. Àbí ọmọ yín lọ́tùn, ọmọ yín lósì. Ní ń da ìlú ìlú, ní ọjà arójú, ní ọjà aráyé. Àtẹ̀yìn àtọmọ.
Ẹ jọ̀wọ́ jẹrà. Kó jẹ ẹ mọ̀ gé.
Ká lọ sí baálé ò lajú lẹ̀. Kábìkẹ́ olórí ibú ọmọ tẹ́ bí kó fi gbogbo òlú yìí kó sì da gbogbo rẹ̀. Àbí?
Olóyè, pẹ̀lú àṣẹ àwọn bàbá mi, tí eyín iwájú bá gé ẹran, tèrèkì á gbà. Èyí tí mo sọ́lẹ̀ bí tó bá balẹ̀, á nípa ni.
Bẹ́ẹ̀ ni.
Tí kò nípa láyé, kò nípa lọ́run, káwọn tó nílé ayé kí wọ́n bá mi gbà á. Kò sí ní yípadà. Ẹ wo àwọn méjèèjì mọ̀ wọ̀ àti ọmọ wọn, oru wọn mọ̀ mi. Kó jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣàánú wa, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀, lẹ́yìn náà la forí sọ.
Ọkọ ìlú. Ọkọ ìlú.
Ẹ wọlé lọ bá wọn ni.
Ẹ kì í ṣẹ̀yìn ní méjèèjì nìkan, àtẹ̀yìn àtọmọ wèrè tẹ́ bí, ọmọ òfò tí ó túlù mọ́ baálẹ̀ lórí, tí ó já arójú ráyè ńlẹ̀ yìí, ní kẹjọ fìlú ilẹ̀ o.
Tí bàbá lẹ tí bá gbọ́ mi lọ́wọ́ ẹ̀.
Ẹ dúró, bọ̀ wọ́n lọ.
Ẹ dúró, ẹ jọ ṣọ́ọ̀fì ṣe yín ni. Kí ló dé? Ẹjọ́ òfò, ẹjọ́ ìyà,
ẹjọ́ rádaràdà tẹ̀ ń sọ nípa ọ̀rẹ́ wa yẹn, ṣọ́fẹ̀jọ́ ṣe yín ni.
Ẹjọ́ ìyá o, ṣáfiṣe lọ̀rọ̀ yín ni, wọ́n fẹ́ jó orí ibú ṣe yín ni, wọ́n fẹ́ jó òfò ṣe yín ni. Ẹ wá bọ́ sáàrin ìlú, ẹ máa wá kígbe kiri. Kí ló dé tẹ̀ rojọ́ rẹ wá lónìí? Ẹgbà yóò gbọmọ yín lọ. Màá jí gbó fún yín bí gbàtẹ́gùn Ọ̀yádolú bá jáde ni.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ọ̀dọ̀ mi ni mo ti bọ̀, ó jẹ́ ibi lóko fẹ́ fún mi, wọ́n lọ kí fún bẹ́ẹ̀, wọ́n padà sílé.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ yín kọ́?
Ká tó sekùn bí agbè ọtí.
Ẹ mọ̀ kọ́ tó ṣẹlẹ̀, ṣé ọmọ ìpẹ́lẹ̀ yìí ni? Torí ẹ mọ̀ kọ́ tí mo fi bẹ̀rẹ̀ pé aṣọ ìṣọdún káyọ̀káyọ̀ tán ni, ṣó ti yẹ yín nísìn, wọ́n dẹ̀ lọ ẹgbàá lọ́hùn, ẹ̀yìn ọ̀tún wá kẹgbẹ́ dání, ṣé fẹ́ ṣọdún eégún tí yín bí ni?
Gbogbo ọ̀rọ̀ kọ́rọ̀ tẹ́ ń sọ káàkiri onílẹ̀ kẹsàn-án ìyá yín, ẹ jìyẹ lónìí.
Ẹ ẹ oyin nǹkan tó jẹ́ lónìí.
Ṣé wá rí?
Ẹ wo, mi ò ráyè ẹjọ́ jáde, mo ń lọ bì kan. Mo bẹ́ dé ọ̀kan.
Ẹ padà sẹ́yìn jàre, kẹjànù sẹ́yìn jàre.
Mo gbé o.
Ẹ bọ́ báyìí. Ẹ bọ́ báyìí.
Kí ló mú yín tẹ̀ ṣe wéwèé?
Ẹ dúró mi. Ṣe rí ibi tẹ́ bá dé yìí? Àtẹ̀pẹ́ o, àtàlárọ̀ o, àtògúnmọ́dẹ́dẹ́ o, etí yín rè ó yá.
Màmá, màmá, nǹkan tó ń sọ fún yín ni pé kẹ́ máa ṣọlọ́mọ kúyà, kẹ́ máa dàgbà, kẹ́ máa kúrú, kẹ́ máa dàgbà. Ẹ máa kúrú, ẹ máa ga.
Ó yá.
Mo gbé o.
Ó yá, ó yá, ó yá.
Ẹ máa pòyì. Ẹ máa pòyì. Ẹ máa pòyì. Ẹ máa pòyì.
Ẹ kúkú gbọ́ kò gbọ́rọ̀.
Ó yá.
Ó yá. Ó yá, tún kọjú. Ó yá, ó yá.
Bàbá Àbíkẹ́, ìyá Àbíkẹ́, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ kébi tá a wà yìí ní ẹnu bodè ìlú, gẹ́gẹ́ bí àṣẹ baálẹ̀ ọkọ̀ ìlú, ẹ gbà báyìí.
N sọ pé wọn lọ o, ṣùgbọ́n afẹ́fẹ́ tó wọlé tó ká sọ ní yàrá ẹni tó wọ́n tiẹ̀ sọnù ọmọ ṣàfihàn o.
Àbíkẹ́ ló ṣe mo máa.
Ẹ wò mí wò, lóòótọ́ lóòótọ́ ni mo ní kí ọmọbìnrin tó wà. Tí wọ́n ń kọjá wájú ilé mi máa ń kí mi. Kódà tó máa ń tọwọ́ bọnú àpò fún yàn lówó. Wò mí wò, ǹjẹ́ bàbá rẹ àti ìyá rẹ náà ni? Èmi bàbá rẹ, ìyá rẹ. Ẹ wò mí wò, ṣé ẹ rí ọmọ yìí? Gbogbo ìgbàkígbà tí máa ń kọjá, mo máa ń rí àmì kan wájú rẹ̀.
Iwájú rẹ̀ náà sàmì sí iwájú ẹ̀ ní dán
sọ́tàn, ó bá yá ọmọ ọlọ́kùnrin nìwọ náà. Ìdí nù tí mi ní kọ́ pè wá. Ẹ wo mi wò, àmì tí bẹ wájú rẹ̀ kò lè yóò fún rẹ̀ ni mo ní kó pẹ̀ méjì. Ẹlẹ́pẹ̀ méjì nígbà tí ìyá rẹ̀ wà nínú oyún rẹ̀. Àwọn ọ̀rìn wo lẹ rìn àti pé àwọn ìgbésẹ̀ wo lẹ gbé tí ń fa tí ń ṣẹlẹ̀ gan-an?
Rárá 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 o, ìyá rẹ̀ tẹ̀ ń wò yìí kò rìnrìn àrè rí. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Látìgbà tí ó ti diwọ́ tó ti di sẹ́nu ló ti ṣera rẹ̀ lọ́jọ́wọ́ sínú ilé. Kódà gan tí wọ́n bá fẹ́ lo omi, ká pé wọ́n fẹ́ lo omi, tí ó bá fi lọ pọn mi, nílà lọ pọn mi ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, èmi èlò baálé mi ni mò ń pọn mi. Kódà yẹn èlò ko. Bẹ́ẹ̀ni.
Èmi tẹ̀sí wọ̀ rè, èmi è rìnrìn àrè. Mi è rìnrìn àrè o, ní èsì mú nǹkan ní nǹkan. Tó ti yé yín. Kódà gan tí n bá yọ́lẹ̀ lọ, tí mo rí pakùté ń pàkúté tó ré, tẹ́ran ń bẹ lójú ẹ̀, yíyà lọ pé ẹ tó ní pàkúté pé ọ̀yá o, takù rẹ̀ rè o.
Ńgbà wà nù oyún rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni bàbá.
Baálé ẹni máa ń pọn mi.
Baálé mi.
Dájúdájú, èmi àti ẹ lájọ lọ́rọ̀ nù ni. Dákun, iṣẹ́ wo gan-an ló ń ṣe?
Ọdẹ lèmi, ọdẹ bàbá tó bí mi lọ́mọ. Bàbá, ọdẹ ọ̀tẹ́lẹ̀ ń wò yìí, mo yáwọ́ ọ̀bọ̀n.
Ó ti yé mi báyìí wáyìí. Ọjọ́ tí ìyá rẹ̀ ó bí lọ́jọ́ gangan gan bó lọ wà ọdẹ̀gbẹ́ lọ lọ́jọ́ ni. Ẹranko wo lọ bẹ̀ ọ́? Pa jẹ́ bà lẹ́rù kò síkú tí ó gbàgbà tá à ní bá polo rí ẹ̀ ń bẹ́. Irú ẹranko wo lọ́bẹ̀ ọ́? Ó ní òun òun lẹ̀. Tó o padà pa nítorí ìwà ọ̀kánjúà rẹ̀.
Tó jẹ́ ẹranko, tó jẹ́ ẹranko, tó jẹ́ ẹranko.
Ọdẹ, mo fi àṣẹ̀dá bẹ̀ ẹ́, má pa mí, torí mo ṣẹ̀ṣẹ̀ bímọ ni, ohun táwọn ọmọ mi fẹ́ẹ́ jẹ ni mò ń wá kiri. Jọ̀ọ́ má pa mí kí n lè rójú ráàyè tọ́jú àwọn ọmọ mi.
Ẹranko gbó, gbogbo tó sọ pátá mọ́ gbọ́. Ojú ní sì rojú ṣàánú tó ti yọ. Ọlọ́ọ̀ṣẹ̀ṣẹ̀ bí mọ́ lé ní tó ọmọ rí ọ̀jẹ̀ ńlọ wáwá. Sórí bó ṣe ń wè mí náà láti ìjẹta ni mo ti ń dẹgbó káàkiri. Ìrí ẹran kankan pa. Ìwọ náà lọ́lọ́run fẹ́ fi ṣàánú èmi náà. Ọwá ló bí mọ́ lé ìtìyàwó tèmi gan jẹ ni mò ń wá kí láti ìjẹta.
Mo dáre. Bàbá mi kẹ́.
Ẹran ló ń ṣẹ̀ṣẹ̀ bí mọ́ lé, ó ló ń ṣẹ̀ṣẹ̀ bí mọ́ lé pé ń dákun mọ́ pa òun. Ṣùgbọ́n ọjọ́ mẹ́ta mo lò nínú igbó kí n tó rí ẹran tá à ń sọ tí wọ́n rẹ̀ ẹran pa. Lọ́jọ́ mi náà wá sọ fún un pé kò ní fi ṣèbínú kíyàwó tèmi ó lè bá àrùn jẹjẹ nínú ilé kó jẹ́ kí n pa.
Ǹjẹ́ wàá rí i pé ogun tí ń jàwé ẹ̀dá ayé kéèsè gbogbo ẹ̀ ní àtọwọ́ Elédùà, àfọwọ́fà ara wa gangan gan lọ́pọ̀ jù sórí ikú ọ̀lọ́fọ́fà tí ń ṣẹlẹ̀ sọmọ rẹ̀ ìgbà.
Ṣé wọ́n lọ bá tèmi jẹ́?
Ṣé tẹjọ́ mi àti jẹ́ àti mu ìyá rẹ náà ni?
Ìyá rẹ̀ wọ́n mọ̀ pàrọ̀ mọ́ mi.
Ẹ wò mí.
Ìyá Àbíkẹ́, ikú ọmọ ní máa pa ìtàlẹ̀ o. Kí ni àbí kí ni sọ́lùsí ẹ̀ dákun?
Wò mí wò ọmọ mi jàre, kò sí nǹkan tẹ́mi mọ̀ tá a lè ṣe o ju pé kí gbogbo wa ká mọ Elédùà lọ, torí ọmọdé burúkú bójú ẹ̀yìn. Òòjọ́ mọ̀ kọ́ lolúwéré pani nígbà bàbá rẹ̀ sì ń tó ṣe kọ́ mọ̀ pé tí ó padà sẹ́ni. Elédùà tó dá ògbó ẹranko pátápátá ń gbàdúrà wọn, òun náà ló dáa náà. Ẹ wo bí wò ẹni tí bàbá rẹ̀ ṣe ó ti sọ̀pọ̀lọpọ̀ èèyàn náà. Ẹ mọ́jà torí ojú kòkòrò ìjẹkújẹ ká mọ̀ ìyá àwọn àdéhùn kan tí ọ̀yà yẹ. Nítorí tí a bá rẹ̀ mi ò mọ̀ dá ṣe o.
Ọbẹ̀ ṣàánú mi, ẹ̀wọ̀n kúnlẹ̀ àbíamọ ọmọ ńlá. Ẹ bá ń belédùà kó ṣàánú
Ọlọ́mọ jẹ́ ń jèrè ọmọ mi.
A mọ̀ tọrọ dárí jẹ́sẹ̀ torí Elédùà tó dára bí eléwé òun ló dá bí aláṣọ. Elédùà tó bẹranko tí ń bí ọ ló dáa náà. Kélédùà gbẹ́bẹ̀ wa o, ó ṣèdáríjì fún ọ.
Àtẹnujẹ ò ní pa ọ́ o, bàbá.